Àjànkóró. Dùgbẹ́dùgbẹ́. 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 Mariwo, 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 Mariwo. Màrìwò kì í wojú ẹnì kankan àfi Ẹlẹ́dùmarè. Láàrin ìgbàgbọ́ má fi nà mí o, màrìwò. Àti
Bí David ṣe kéré tó yẹn, láì ní ọ̀kọ̀, láì ní ìbọn, láì ní àdá, ó fi òkúta kékeré kan pa Goliath. Eléyìí tó túmọ̀ sí pé gbogbo nǹkan láyé kí gbogbo alágbára yẹ kó sinmi, kó ṣe mẹ́dọ̀, nítorí pé Ọlọ́run ọba tó dá ẹni kékeré náà ló dá ẹni ńlá. Àwọn olórin náà sọ̀rọ̀ orin wọn pẹ̀lú ọ̀rọ̀ David àti Goliath. Ó ní Dáfídì lọ́jọ́ òní, òun Goliath èmi ò lè gbàgbé. Goliath àrònípin, ó pe Dáfídì níjà ó ní ìwọ ọmọ kékeré, ìwọ ló fẹ́ bá mi jà o, máa bá yí ẹ jẹ́ ráúráú, máa fojú ẹ rí máa bo, ṣe ni máa fà ẹ́ ya pẹ́rẹpẹ̀rẹ o, ò fẹ́ mẹ́gbẹ́ mọ́ rárá. Ẹ má yẹ kí n fòye tèmi dá yín lágara jàre.
Oh my God. Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí n tàn yín. Ah, Ọlọ́run ní kúrú mọ́ yín.
Àmín Jésù.
Ẹ wo ìmọ̀ tọ́lọ́run fún yín, Ọlọ́run ní kúrú ẹ̀.
Hallelujah. Àmín Jésù.
Ah, ẹ wo ẹ̀gbọ́n, ẹ má yẹ kí n tàn yín. Èmi fúnra mi rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ẹ mú rí i pé gbogbo alágbára kò ṣe pẹ̀lẹ́. Ẹ ṣe rí èèyàn tó bá wà níbi gíga kó má fojú di èèyàn tó wà ní kúkúrú o.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wà ní kúkúrú ó lè jó òun ló máa fún ní jíjẹ àti mímu lọ́la. Ẹ wo ká ṣáà máa rọra ṣe ni.
Kábíyèsí Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nice one.
Yeah, ká máa ṣe dáadáa. And I must commend you, sir. Gbogbo bínú àbúrò mi ṣe ń dùn yìí, ó jẹ́ kí inú mi náà máa dùn. Ọkùnrin tó bá dẹ̀ ń tọ́jú àbúrò ẹni, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ni mo yìn. Kristi àdúró tì yín, àwọn ogun ọ̀run á wà pẹ̀lú yín. Ẹ̀ ní ṣubú kẹ́ dànù, àbúrò ní ṣe yín, Jésù Olúwa wa. Sis, I have to go now. But bro, ọ̀rọ̀ àjọṣe mi àti yín kọ́. Kí ni tó pọ̀ bùn mi ń kọ́?
Gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́.
Àbí o tún bùn mí mọ́?
Ẹ fẹ́ tà mí àbí? Ẹ fẹ́ tà mí?
No, kò sọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ èmi àti wọn ni.
Ẹ fẹ́ tà mí?
Ara wo ni, ọ̀rọ̀ wo ni,
Ọmọ yọ
But mo rò pé
ọ̀rọ̀ wo ni?
ọ
bóyá máa ti gbàgbé ní, but all the same, nǹkan tó ṣẹlẹ̀ rí. Ẹ wo, ẹ jẹ́ kí mi sáré wọlé kí n lọ máa ń mú kíní yẹn. Èmi àti yẹn á lè sọ̀rọ̀ wá ń bá ń kólé. Òun ò gbọ́dọ̀ síbẹ̀.
Ah, ó ṣe.
ẹ ṣọ
Ebi kì í wọlé mọ́, máa wọ̀rí ẹ.
báwo ni ẹ̀rẹ̀ ń gbà lọ́mọ mọ̀ yín dáadáa.
Máa wọ̀rí sẹ́, àbúrò mi. Kí Olúwa bless you.
àti wáyé mi kò má ṣẹ̀yìn adẹ́dá mẹ́dá. Ẹni tí ò mọ̀ gbà tọ́lọ́run dá mi kó má má bà tèmi jẹ́.
Mo ní kí ni jíjẹ tí ẹ fẹ́ jẹ́ kí n tètè sáré bá yín gbélé náà.
Mo jẹun kan.
Ẹ jẹun bí báwo? Ẹ tí ì jẹ nǹkan kan látàárọ̀. Nǹkan tí ẹ bá fẹ́ jẹ ẹ sọ fún mi, èmi á lọ sè.
Mi ò lápẹ́tàìtì.
Ẹ má bínú. Ẹ ní appetite, ẹ sọ̀rọ̀, ẹ má bínú ẹ jọ̀ọ́.
So òpònú aláìníláàkáyẹ, òpònú ẹ, òpònú ayírádà ẹ, mo mọ̀ pé mo ti jẹun kankan lẹ́nu kó tó máa fi mí ṣe nǹkan tó ń ṣe.
Ẹ má bínú. Irun tí mo jẹ ni mo wá ní kí n tètè sáré kí lẹ́ẹ̀kan náà kí n tó wá dá yín lóhùn.
Jọ sọ fún mi kí ni reason tó ṣe jẹun náà? Ṣé nóòtì ni? Wọ́n ṣe lè sọ mi pé ò jẹun.
Rárá, wàhálà tí náà ni mò ń bá káàkiri. Mo wò wípé kí n tún yàrá yín ṣe. Mo dẹ̀ notice pé bí aṣọ bíi mẹ́rin kan dọ̀tí, pé kẹ́ má lọ kó fún dry cleaner, kẹ́ má tún waste owó. Mo sáré fọ̀ yẹn. Mo wá tún lọ sọ́jà. Ìgbà tí màá fi dé, mo kàn ní kí n sáré kiri yẹn lẹ́ẹ̀kan náà kí n bẹ̀rẹ̀ sí ní dáná oúnjẹ yín.
Jọ nítorí Ọlọ́run sọ fún mi, èwo gángan ní tèmi nínú gbogbo nǹkan tó sọ yẹn tí kì í ṣe iṣẹ́ tiẹ̀? Ìwọ ló ń sanwó lé, owó iná, oúnjẹ tá à ń jẹnu lé, ìwọ ló ń rà. Are you stupid? Mo ń bí ẹ́ question now. Are you insane? Are you deaf? Àní ṣé oúnjẹ tá a máa ń jẹnu lé, ṣé ìwọ ló ń rà á? Ọṣẹ tó wà ní bedroom, ìfọnu wa, ìwọ ló ń rà á? You are very stupid. Aha, ọ̀rọ̀ tó máa ń sọ rèé o. Wọ́n ló da kéèyàn fẹ́ lẹ́sìn ẹ̀. Kálẹ́lẹ́sìn mi ni mo fẹ́.
Christian ẹgbẹ́ mi, màá ti mọ̀ túmọ̀ nǹkan tó ń ṣe, á mọ̀ túmọ̀ nǹkan tèmi náà ń ṣe. Whatever tó wá ń ṣe kò ní jájèjì sí mi. Ó ṣe lè sọ́pọ̀ jẹun. Irú èmi bí mo ṣe wà yìí sí, tí n bá lọ church for 2 years, ọjọ́ tí n bá lọ náà ni mo lọ. Ṣàdúrà kí n ṣàmì ni. Wàá ṣe sọ mi pé wọ́n jẹ̀rù irun. Are you stupid? Mo ń bẹ, are you insane? Mo ń bẹ sọ̀rọ̀, òfin mi sún mẹ́yìn. Are you crazy? Àwùjá wèrè ni. Mo ń bẹ sọ̀rọ̀ ẹ̀ òfin mi sún mẹ́yìn. Bọ́bí.
Ọ̀gá ò láṣọ tí ẹ̀ aṣọ aláṣọ lọ̀gá ń dàbọ̀ra. Káre o, ká dára níta má dára nílé.
Ojú yànjú ni mo máa fi wo Mọ́yọ̀sọ́rẹ́ nígbà tó wá tọrọ ẹ̀ bíbá. Ló ṣe ojú ẹ̀ báyìí, òun lọ́nà ẹ̀ báyìí.
Àdàbà ò wá ní àwọn kùgbẹ́ o.
Ah! Àbí gbọ́ná Zainab, àbí wọn náà níwà kan tó wù tó sọ̀rọ̀ débi wà yẹn ni tínú fi bí báyìí.
Alájà, ṣé ẹ mọ̀rọ̀ ọmọ tẹ́ bímọ ni? Èmi Zainab, ẹ fi wà burúkú kọ́ mi. Ẹ dẹ̀ fi wà pálapàla fi kọ́ mi. Ẹ dẹ̀ ní kí n máa wà burúkú láwùjọ. Ẹ wò, Mọ́yọ̀sọ́rẹ́ kò fẹ́ jẹ́ aláìnítẹ̀lọ́rùn, aláìmoore ọkùnrin ni. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún un. Alájà, ẹni tí ó bá jìyà rẹ̀, ẹni kó lọ bèèrè lọ bẹ̀ẹ̀bẹ̀ náà bí o. Mọ́yọ̀sọ́rẹ́ máa ń fi lílù fi tún ayé mi ṣe, kí n má sọ pé ó fi lílù fi ba ayé mi jẹ́ ni. Jíjí mi báyìí lílù ni, sísùn mi lílù ni. Tí n bá jókòó, ó máa ní mi ò mọ̀ jókòó jókòó, ó máa ní mo wọ̀. Tí n bá dúró, ó máa dájọ́ tí mo wọ̀ mi ò wọ̀ dáadáa. Kí ni mo tún fẹ́ ṣe? Kó tó pa mí fẹ̀yìn tẹ́ bí mi, kó tó sọ mí dá láàbò ara, bó ṣe ní kí wọ́n á sọ fún yín. Alájà, ó ti sú mi, lílù yìí ti pọ̀ jù. Tí Mọ́yọ̀sọ́rẹ́ ò bá ti lù mí kó tẹ́ lọ́rùn, kò ní fi mí sílẹ̀. Kò ní sí kó tó fẹ́ tí mi ò ṣe fún. Ẹ̀tọ́ tó yẹ kóbìnrin máa ṣe fún ọkọ, gbogbo ẹ̀ pátá ni mo ṣe fún, àmọ́ kò tẹ́ lọ́rùn. Mami, ẹ̀ wo ti sú mi. Alájà, ó ti sú mi. Mọ́yọ̀sọ́rẹ́ ti fẹ́ bà tèmi jẹ́. Lílù mi ní gbogbo ìgbà.
Má ṣe o, má ṣe o. Ah! 40 ọdún ó ní mo lò ní ọ̀dọ̀ bàbá ẹ̀ kó tó jọ́ lọ́hùn nípè, kọ́lọ́n bá mi tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́n bá mi ṣekún sí mi fún un. Bàbá ò ṣíwọ́ sókè nà mí báyìí rí. Ọ̀rọ̀ mi yé, tiẹ̀ náà yé mi. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù ó ní mo fi ń bá gbé. Irú ìjókòó bẹ́ẹ̀ náà ni mò ń tọrọ fún ọmọ tó jọmọ mi. Ẹ kí ló wá dé? Sórí wàá ní sùúrù, wàá dẹ̀ máa kún fún àdúrà. Ṣọ́rọ̀ sùúrù lèèyàn fi ń gbélé ọkọ o. Torí àwọn kan wà níbì kan tó jẹ́ pé ìlú kéèyàn má rí di jókòó nílé ọkọ náà máa báyàn lù. Káwọn èèyàn lè kúrò bẹ́ẹ̀ kán lè rí bí bọ́ síbẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Wàá wá kún fún àdúrà àti sùúrù lọ́pọ̀lọpọ̀. Mọ̀ pé tó bá ń gbàdúrà fún ọkàn ẹ̀ máa balẹ̀. Jọ ọkọ mi, Ọlọ́run ò ní ṣe ń dìbì tó wà yìí o. Ọlọ́run adéwà tún wà máa ní tẹríba fún ọkọ ẹ̀ jọ.
Alájà, ẹni kì í ní sùúrù, ẹni kì í ní tẹríba.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Kí n dẹ̀ tún ṣàdúrà. Mo ní tẹríba fún Mọ́yọ̀sọ́rẹ́. Lórí kí n ní tẹríba yìí náà, tí n bá ṣe báyìí tó bá gbá mi gbájú, kó tó fọwọ́ sí tó gbá mi padà. Ẹ̀dẹ̀ ní kí n ní sùúrù, kí n ní tẹríba. Alájà, àdúrà, sùúrù, ìtẹríba.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò mọ̀ gbà tọ́lọ́run dá mi kó má má bà tèmi jẹ́. Mo bẹ́lẹ́dùwà sọ̀rọ̀ káyé má da wàhálà sí mi lá.
Ìyá wa, ṣé kò ń ṣe ojú tẹ̀ ń ṣe láàárọ̀ yìí? Ṣé kìí ṣe gbóhùn dọ́gbọ́n pé kí n má lọ síbi iṣẹ́? Bọ́ inú ilé ni mo ti wà láti weekend títí dé nínà.
Ṣé ló ń ṣe mí bí kó má jáde rárá, kó kàn dúró tì mí.
Ẹ wò, ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́. Mo pé tí n bá ṣiṣẹ́ lèmi náà máa rówó tí màá ná lé ẹ lórí. Ẹ jẹ́ kí bíbí mi kó máa kí complain tí tèmi máa fi dé. Ṣùgbọ́n ó dà, kí ni kí n bẹ́ẹ̀ ra bọ̀?
I want pizza. But chicken pizza ni mo fẹ́ o.
Ṣóun nìkan ló fẹ́? Ó fa ice cream.
Ah no, mo fẹ́ ice cream. Mo ṣì ní nínú freezer.
Ok, a máa bá yín ra bọ̀. Are you okay now?
Yeah, I'm okay.
Okay.
Thanks, darling. Kò ní nice day, yeah?
Okay.
Yes. Èmi ni mò ń sọ̀rọ̀. Ó jáde nílé láàárọ̀ yìí, ta ló ń sọ̀rọ̀? Kí ló ṣọkọ mi? Ẹ lò, kí ló ṣọkọ mi? Kí ló ṣọkọ mi ṣe? Ẹ ló ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣọkọ mi? Kí ló ṣọkọ mi? Kí ló ṣọkọ mi? Tèmi bá mi o.
Dájúdájú Ọlọ́run ò ṣe bí ènìyàn ní ká bẹ̀ o. Ọlọ́run kì máa í ṣe bí ènìyàn ló yẹ ká bí lẹ́jọ́. Ibo lógún ti wá, ta lẹni tó tako sálà ẹni? Ta ló di ikú ta sẹ́rù tó fúyẹ́? Èmi ò mọ̀.
Àǹtí Ìkẹ́olúwa, fẹ́ kẹ́ ẹ ṣaragírí. Kò sí ẹni tí kú bọ̀dá mi ò dùn. In fact, tẹ bá mọ position tí mumsy wà ní, terrible. But kí la fẹ́ ṣe? Ọlọ́run mọ nǹkan tí àwọn ẹ̀dá ò mọ̀. Àti ìmọ̀ ẹ̀mí, ẹ kú àdúrótì.
Ẹ̀yin gan ni má ní kẹ́ kó àdúró tí ẹ pẹ̀lẹ́, ẹ̀wẹ́ máa rojú o, kò sẹ́ni tí ò dùn, ṣé gbọ́.
Tí fẹ́ máa lọ.
Ok, ṣeun. Létí kẹ̀ ṣe gbọ́ máa rojú o, ẹ ṣé. Kẹ́, I know how you feel. Mo kò sẹ́ni tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí nǹkan yìí ò ní dùn. Ṣé mo fẹ́ kó mọ̀ wípé kò sí ewé kankan tó jábọ́ ní ara igi tí Ọlọ́run ò mọ̀ sí. I just want you to put all your hopes in God. Jọ̀ọ́, ta ló máa ṣe tí ò ní ké, ta ló máa ṣe tí ò ní dùn? Please.
Ẹlẹ́kejì.
Don't say anything. I can understand the care. I can understand. Ọlọ́run kò rẹ̀ lọ́wọ́. Ọlọ́run bá fòpin sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Please. Please.
Ẹgbìnrin ọ̀tẹ̀ lèyí o, bá ti ń pa kan nìkan ń rúwé. Àṣẹ̀dá o, dákun o, gbani. Ọlọ́run ò ṣe bí rárá rárá, ènìyàn ní ká bẹ̀rẹ̀ o. Ènìyàn gangan ló yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀. Ta lẹni tó tako sáàlà ẹni o? Èmi ò mọ̀, ẹ sọ fún mi kí n gbọ́ náà. Bá ti ń pàkan òwe o, àṣẹ̀dá dákun ò bá ní. Ayé ẹ dákun ẹ má sọ gbára mi dọ̀kun. Oko ni mo lù ó ní ogi kó má má bà tèmi jẹ́. Ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀ ọ́. Ẹnìkan kì í mọ bí tógun máa parí sí, àmọ́ ṣá lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ á tàn kedere. Àádáni tó ti ṣẹ̀dá ẹni tó gbà.
Auntie, sister.
Oh, doctor.
Ẹ pẹ̀lẹ́. Good morning.
Good morning.
How was your night?
Ẹ wo, a dúpẹ́ fọ́lọ́run.
Yeah, ẹ pẹ̀lẹ́. Ẹ kú àdúrótì. You look stressed.
Ẹgbẹ́ ni mo mi lè sùn because of her.
Tẹ́ bá mind, restroom wà bí báyìí. Bóyá kẹ́ wọlé kẹ́ freshen up.
Oh, no, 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 no. Mo máa ní láti lọ sílẹ̀ because màá lọ wẹ̀ sílẹ̀, màá lè change aṣọ mi.
Oh, yeah, that's true. That's true. Yeah. Temperature yẹn ti reduce there. Ó yẹ ká lè discharge wọn títí rọ̀lẹ́.
I'll be happy, sir. Ó ti lọ lè lọ rest.
Yeah, sure. Because she's looking better now. Yeah. Tó bá ti jí, she understand. Ẹnì kan wá rí mi lọ́fíìsì. Because ó ní àwọn one or two things mo bá wọn sọ.
Okay.
Ẹ ṣeun gan, doctor, ẹ kú ìtọ́jú wa náà. Ẹ ṣé, God bless you.
All right.
Pẹ̀lẹ́, kí wọ́n kún fún ẹ lálàáfíà. Mo bọ́ sí ọ̀rọ̀ mi, I'm tired. Mo ní kí tẹ̀ wá lọ, kí wọ́n lọ shower.
Àǹtí, kí ló ṣe yín gangan? I mean, kí ni ò bá lè tó bá yẹn tẹ́ fi lè máa ronú dé stage yẹn? Ẹ ní ìdẹ rárá. Ẹ ní ìdẹ at all. Kò sí nǹkan méjì tí ìrònú ń ṣe lágọ̀ọ́ ara ju kó ba nǹkan jẹ́ lágọ̀ọ́ ara lọ. Kí ni ò bá máa ṣe yín? Ìrònú ò lè ever ṣe anything. Nǹkan tí mo expect kẹ́ ẹ máa ṣe ni kẹ́ wá solution sí anything tó bá ń ṣe yín. Ẹ̀yin náà ẹ wo bẹ́ ṣe ṣubú yẹn. Tó bá pọ̀ jù báyẹn lọ nǹkan kí lè máa sọ́nsìn. Ẹ ní ìdẹ. Ẹ ní ìdẹ. And I'm very sure pé ẹ ti wà aware sí pé ẹ ti lose pregnancy. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi Ọlọ́run bá bẹ̀ yín. Mo fi everything tẹ́ máa jẹ́ láyé yín àti àwọn ọmọ tẹ́ ẹ̀ tí bí ẹlẹ́dàá wọn fi ń bẹ̀ yín. Ẹ má ronú mọ́. No matter the situation, no matter what. Ẹ jọ̀ọ́, ìrònú ò kì í ṣe anything lára, ó máa ń ba nǹkan jẹ́ ni. Ẹ jọ̀ọ́, and I'm very sure pé n tó dáa lọ́lọ́run máa ṣe.
Mami Jason, thank you so much, doctor. I really appreciate. Ẹ ṣé gan ni. Ọlọ́run á tún ilé àtọ̀nà tiyín náà ṣe.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn bá yín gbé ṣá? Torí àti máa jẹun àti máa lo oògùn lásìkò kẹ́ lè gain strength yín bákò.
Not really, but I have a housemaid and a gate man. Actually, my friends do come around once in a while, but wọ́n kàn máa ń wá, wọ́n máa ń lọ náà ni.
That's not good enough. I mean, àwọn parents yín kọ́.
They are both late now. That was another terrible day in my life. Mi lè ever gbàgbé.
That's too pathetic.
Èmi nìkan dẹ̀ náà bí. Ọkọ mi tí mo fi ṣe ẹbí, tí mo fi ṣe ọ̀rẹ́, tí mo fi ṣe ará, òun náà ló ti ṣaláìsí yẹn.
It's okay, it's okay, it's okay. It's okay. Ẹ ní láti sunkún. I'm sorry about that. Ẹ má bínú. But ẹ ní láti take everything easy now. I'm very sure pé Ọlọ́run á gbàkóso. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, it's okay.
Ó bá dọ́gbọ́n sí rẹ̀ kó máa fi ilé ìrònú báyìí. Bíra
Kí ló dé?
mo ló dà.
Madam ló rán mi níṣẹ́.
Màdàmú rán sẹ́ni aago mélòó? Ní aago 12 kọjá. Ṣé kò yẹ kó wà nù kí sì tó yẹ kó mọ dáná sóúnjẹ sóò tí tó jẹ lásìkò yìí ni? Èmi ò fẹ́ o, èmi ò fẹ́ o. Tó máa fẹ́ rán sí òní sọ fún ẹ pé ó fẹ́ dáná ni.
Ah, ẹ dákun, ṣé mo lè wí fún yín pé ẹ ponú?
Èmi
Ẹ ponú o, gbogbo ọpọlọ orí yín báyìí oúnjẹ ni, oúnjẹ ni tí fún lọ́rùn. Ṣé ẹ fẹ́ jojú ọ̀la àwọn ọmọ yín mú jẹ ni?
ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la àwọn ọmọ kọ́, ọjọ́ ọ̀la àwọn arúgbó ni. Ṣé wo ọmọ wáyé tiẹ̀, mo wáyé tèmi ni o. Díẹ̀ náà tó nù nǹkan ní nǹkan o. Ìwọ̀nba bí tí mo bá àwọn ọmọdé nǹkan náà bá ti kó sínú ayé kí wọ́n mọ̀ báyé tiwọn lọ ni o. Bíbélì ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi, kò ní kọ́ ọtọ́ ọmọ kọjá 15 years o. Tó bá ti tọ́ ọmọdé 15 years, kọ́ ọmọ náà wọnú ayé kó bẹ̀rẹ̀ sí mọ́ ṣe gbogbo tí ọba ṣe kó fi rówó ni o. Èmi ò fẹ́ wèrè o. Kò dìgbà tọmọ bá tó gbéyàwó wálé àbí tọmọ bá tó lọlé ọkọ ká tó sọ pé bóyá ọmọ ti tó bó tójú bọ̀ bó tójú bọ̀ kọ̀ọ̀kan mi o.
Ọ̀rọ̀ yín ti yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Dákun bá ń sílẹ̀kùn.
Wọ́n sáfẹ́ jáde rẹ̀ yìí náà ni.
Mo ń jáde.
Kó sì mọ̀ wọ́ ọ̀rọ̀ sí wa tí mo fẹ́ sọ fún ọ.
Kínú?
Mo ń lọ́rọ̀. Ṣé ká sọ́ńbì ni àbí ká wọnú ọ̀dọ̀ mi?
Ah, èwo làbùrọ̀ tẹ̀lé ọ? Sọ nǹkan tó sọ ń bí ní.
Kò sí wàhálà. Ẹ̀yìn dúró. Ṣé látìgbà tí wọ́n ti wá tú fọ ọ̀gá pọ̀ gà kú, sínú rí ọ̀bàjẹ́ ni?
Ah, gbogbo wa ló dùn.
Àmọ́ inú tèmi bàjẹ́ kọjá bó ṣe yẹ kó bàjẹ́ nítorí tí mò ń rò pọ̀. Sórí bọ́gà ṣe kú kò sí àfi tí Ẹni tí yóò bá sàbíamọ ni ó ní ikú ọ̀gá odò òun. Sọ wá rí kú tọ̀gá díẹ̀ tọ̀dọ̀ tiẹ̀, ìbànújẹ́ rẹ̀ náà tó kún tọ̀dọ̀ mi, ìbànújẹ́ wá pọ̀ wájú ọ̀dọ̀ mi. Ìwọ náà wò wá sí gbogbo pọ́pátì tó wà nílẹ̀ yìí. Sọ pé pọ́pátì ṣètò yìí, sọmọ pé àwọn mọ̀lẹ́bí olórí burúkú ni wọ́n sì sí èrè gan ni. Téèyàn bá ti kú báyìí, gbogbo ohun tó bá jẹ mọ́ ogún àti gbogbo ọkọ̀ àti gbogbo tó bá yẹ kí tí ẹni ń bá ní báyìí, wọ́n pa gbogbo ẹ̀pọ̀ ní ó di ti mọ̀lẹ́bí nù. So nígbà tí wọ́n bá dá ọ̀tá báyìí, tí wọ́n da gbogbo wa síta báyìí, sọmọ pé tó bá fẹ́ lọ, sọmọ pé ò lè rí gbé ju kíní lálọ́bàgì lọ, kò lè tó bẹ́ẹ̀ gan, ìrà aṣọ mélòó ló ní. Tó bá dá ọ síta báyìí, àánú mi sí ọ pé níbo lọmọ yìí o, níbo lọmọ Múlíkà ìfẹ́ gbà, níbo ni ó fẹ́ dorí kọ ìrònú ọ̀rọ̀ ẹ nípa mi kú lọ.
Dákun, kí n tiẹ̀.
Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o, o tún béèrè pé kí ni tèmi ń bẹ̀. Àánú rẹ ni mò ń ṣe, ló mò ń ṣe, ó ní mò ń ṣe. Sórí tó bá jẹ́ pọ́lọ̀ fún ọ lójú inú àbó fún ọ lójú ẹ̀mí tó ọmọ fi rí, tó ọmọ fi mọ̀, ọmọ pé tó bá kú lọ́dọ̀, tó bá kú òǹbí ká ni wọ́n dà wá sí tàbí ẹran, ọ̀dọ̀ mi lọ ẹ̀kọ́ wa. Tèmi àti ẹ bá jọ gbé pọ̀ ta lẹ̀ pọ̀ bí ìgbà tí spend àti yẹ̀pẹ̀ ta lẹ̀ pọ̀, a kàn máa jọ gbé pọ̀ ní àwọn àmọ́ bí sí àmọ́ rẹ̀ sí. Ọ̀sán mọ̀ pé níyàwó lé mọ́.
Ọ̀dà.
Olóbùkún ṣe bímọ márùn tán ló ti tẹ̀lé lómi lọ, ọlọ́kọ̀ lọ́fẹ̀ẹ́.
Ó ti yé mi, ọ̀rọ̀ rẹ yé mi báyìí géné, ó ti yé mi gidi.
Ó ti gbà. Sílẹ́jì tú.
Kí ni? Ọ̀gá òkú o.
Ọ̀gá wo?
Ọ̀gá wa kan náà.
Ọ̀gá òkú.
Mọ̀ kú.
Tó tọ́.
Ọ̀gá ń bọ̀ lérọ̀lẹ́.
Ọ̀gá òkú. Ọlọ́run ṣeun.
Ẹ dákun, ẹ sílẹ̀kùn.
Ọ̀gá òkú.
Ọ̀gá òkú, ẹ sílẹ̀kùn jẹ́ mọ́ lọ.
Ẹni tó sọ pé ọ̀gá kú, ó ń tọ̀ ní òkú. Ẹni tó sọ pé ọ̀gá kú, wọ́n ò ròbí ròun gan.
Ẹ dákun, ẹ sílẹ̀kùn.
Nígbà tí wọ́n wà mọ̀ lájọ kí ló tó sọ fún mi, ẹ mọ̀ mọ̀ fi kú bọ́gà ṣeré o, ẹ mọ̀ fi kú bọ́gà ṣeré. Ọ̀gá náà sì kọjá kọ́gà òkú o, ọ̀gá náà sì kọjá kọ́gà òkú o.
Ẹ dákun, ẹ sílẹ̀kùn.
Màmá màdàmú náà mọ̀ tàn yàn, mọ̀ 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 Múlíkà kọjá Múlíkà onídìí pàfáìdà, onídìí pàfáìdà wà láìtàláì ń sì rọnu ilé ìgbẹ̀yìn ni bó ṣe kí n já ọ sí òwò ń ràn ọgbẹ̀yìn ni mo sọ bẹ́ẹ̀, yìí bá fi sálárì mi oṣù 3 kí n fi di.
Ó ṣe imú màníkà tí ògbóòrùn àṣebí, àṣẹ ojú lè là sílẹ̀ kedere, ó má tiẹ̀ ríran rí àṣebí. A ó máa ṣe ayé burú, wọn lè ṣe ní ó tán, wọ́n tún máa bá ní kẹ́dùn ayé àṣeni tó
I'm getting miss already.
Okay, I'm missing it.
tún bá ní o ẹ̀rọjú ayé.
Don't worry, Mark it.
Ẹ rọra jàre.
All right, then, take care.
Ọ̀dà ẹ ti fẹ́ mọ́ lọ.
Oh yeah, yeah, mo ti ń lọ. Ó ti pẹ́ tí mo ti dé ibà.
Láyọ̀ lẹ́bàálẹ̀, ẹ bàálẹ̀ láyọ̀.
Àmín. Àmín.
Kí n sí géètì kan.
Ẹ bá ṣí náà ní tẹ́ bá ṣí mi ò lè jáde.
Ẹ mọ ẹni sí géètì.
Yeah.
Mo ti fẹ́ sí. Ah, ó mọ̀ sí ikú wọlé ọlá, ikú wọlé ọlá tí ikú pẹ́ ní rí sá. Ah, kẹ́ ẹ mọ̀ wo ẹ̀ẹ̀kan mọ̀gá ni o, ọ̀gá wa ti tẹ́lẹ̀ kẹ́yìn tó dé. Ah, tí wọ́n bá jáde lọ báwọn, tí wọ́n bá ń bọ̀, yóò di ní àwọn kankan tí wọ́n bá wa rà. Ìyá káàbọ̀ ọmọ kúlé. Tí wọ́n bá sì tó tí wọ́n bá tó fẹ́ jáde báwọn, wọ́n tún fún wa ní àwọn kankan náà tó ti yé yín.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Èèyàn lọ̀gá, èèyàn lọ̀gá, kọ́lọ́n tó jẹ́ arí èèyàn bí irú tọ̀gá ni.
Okay.
Ṣé ẹni mo ti fẹ́ bá yín sí?
Hold on, hold on, má worry. Chill. Huh? Yeah, bye. But tó bá ti di next time.
Ẹ ṣeun gan.
Wọn kì í sọ̀rọ̀ báyìí. Wàá sọ fún mi, ó ní bó ṣe máa sọ fún mi tí mo máa understand. Yeah, ṣì jẹ́ kí n máa lọ bá.
Ẹ má bí ẹ ṣe ọ̀dà, ẹ ṣeun.
Máa sọ̀rọ̀ báyìí. Okay, bye. Ó dà báyìí, eh?
Ẹ ṣe gan. Èmi náà sì máa ń lo kíní eyeglass. Ṣẹ́gbọ́n, mo máa ń lo eyeglass. Mo gbé wọn landicap. Mo kọ́kọ́ gbé ngogo, kò lọ. Mo gbé 1.5, kò work. Mo sá ní 2.5. Mo gbé landicap.
Ọ̀rẹ́ mi, I am so happy for you. In fact, ó ga o, I'm happy that you're smiling again. Olúwa máa ṣeun o. Ah, ṣé ọkọ mi náà ti máa ń sọ fún ẹ tipẹ́ wípé nǹkan tó máa jẹ́ tiẹ̀ báyìí Kò ní kọjá ẹ̀. Olúwa ti mọ gbogbo ètò ẹ̀dá láyé yìí.
Mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tá à ń sìn á bá mi dúró tì wọ̀ náà, kò ní fi ẹ́ sílẹ̀. Ó ṣe gan, mo really appreciate ẹ, ọ̀rẹ́ mi. Ah, tó máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àti Lámìdé, because ṣorí Lámìdé bó ṣe wà yẹn, kò jẹ́ kí n tiẹ̀ máa la pé Bọ̀sún ṣaláìsí àbí nǹkan kan ṣẹlẹ̀ rárá. Ah, wo ìṣe ló dúró tì mí, kò tẹ̀ jẹ́ kí n ronú. Òun ló yẹ kó máa pè ní God sent. Honestly, he's such a nice man. Honestly.
Bless God. I just want to bless God on your behalf. Like seriously, I'm so happy for you.
Òun náà dẹ̀ ló ń pè yí o. Hello. Báwo ni? Mo wà pa, mo wà okay. Ṣé wọn náà wà rẹ̀? Ẹ mo wà nílé. Ah, mo yẹn ni gan wà ń bí báyìí. Ah, okay. Ó ní kí ló fẹ́?
Anything, but mi ní pẹ́ máa lọ náà o.
Ó sọ wípé anything o, ṣùgbọ́n òun ò ní pẹ́ máa lọ, so tẹ́ bá rà wá, wọn á máa gbé lọlé. But me, I want pizza, you know now. Chicken pizza. All right, yeah. Má pẹ́.
Ṣorí gbogbo ètò ń sọ fún mi ní àtijọ́ yìí. Tó ẹ pé rọ́ ló pa fún mi. Ṣorí lè tó sọ yìí, èyí tó jù mí rí yìí. Ah, mo ṣe mọ̀ pé ò parọ́ fún mi ni. I am 100% happy for you. Like seriously, I am happy that you are happy.
Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe gan ni. Ah, eléyìí tó wálé yìí ó pẹ́ gan o. Wọ́n ti máa máa miss ẹ l'Amẹ́ríkà.
Wo fi ti Amẹ́ríkà sílẹ̀, ọ̀rẹ́, níbẹ̀ sọ tọ̀rọ̀. Kí ló ń ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn? Ó mọ̀ pé nǹkan tí àwọn nǹkan kan wà tẹ́tí òun bá yàn gbọ́ ṣá. Ah ah, look at you.
Ọ̀ ṣé yẹn? Ah, mi kì í ṣọmọ kékeré náà. Nígbà tí mi ò kì í ṣọ̀dẹ̀. Ah ah, etí wo ló ń báyàn gò? Wípé lẹ́yìn 6 months tọkọ mi kú, mo ti bẹ̀rẹ̀ sí í gbọ́kùnrin mi wà nínú ilé pé mo ti ń fọkùnrin náà ó mọ̀ pé kò possible. Ah ah, Lámìdé ó ti ń bá mi try láti arrange apartment mi náà pé máa move kúrò níbí báyìí. Kò dé máa wá wo àwọn èèyàn ọkọ mi tó ṣaláìsí, wọn kì í ṣèyàn burúkú o. In fact, wọ́n nice mi gan, wọn ò tiẹ̀ ní mi lára rárá. But all the same náà, èmi náà kèmi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ bí bá.
Kí ni? Kí ni? Wo fi náìsì sílẹ̀ o. Tó bá yá, ó máa ń ṣàwà bó ṣe máa ṣe, wà bó ṣe máa ṣe o. Ah!
Of course, of course now.
Be fit.
I understand, èmi náà lè ṣe rẹ̀.
Oh, I'm so happy for you, though.
Thank you.
I'm so excited.
Mariwo, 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 Mariwo. Màrìwò kì í wojú ẹnìkankan àfi Ẹlẹ́dùmarè láàárín ìgbàgbọ́ ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́.
Hey! Ikeoluwa, hello. Ojú ẹ̀ rè, how are you?
I'm fine now.
Good to see you.
Same here, sir.
Ṣàlàfíà ni.
A dúpẹ́ fọ́lọ́run.
Ìkẹ́ ìkẹ́. Yeah, hello.
Actually, mo tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ pé mo máa wá rí yín nílé ni.
Okay.
Yes, this is Lamide. Yes, Lamide, this is my uncle. His name is Uncle Moyo. Actually, we are not blood related, but he has been very good to me. He's fantastic, I must say.
Hello, Lamide.
Ẹ kújọ́ mẹ́ta, sir.
And sorry, who is Lamide?
My boyfriend.
Oh, okay. Lamide, ṣàlàfíà ni. Mi gbọ́dọ̀ máa béèrè pé ṣó ń tọ́jú ẹ̀. Mo ti rí ọwọ́ tọ́jú ẹ̀ lára ẹ̀.
Actually, Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa, sir.
Yeah.
I'm wá rí yín lé.
All right, no problem. I will be waiting, and I would love to host you guys. Just be good, huh?
All right.
And the pleasure is mine.
Nice meeting you, sir. All right, sir.
Olamide, Ọlọ́run ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀kalẹ̀.
Àmín, sir. Àmín, sir.
And
All right, sir.
enjoy the rest of your day. Thank you.
Okay, sir.
Enjoy yourself.
All right, sir.
Àti dádé kìnìún kò ṣẹ̀yìn Olódùmarè. Àti wáyé mi kò má ṣẹ̀yìn adẹ́dá mẹ́ta. Ẹni tí ò mọ̀ gbà tọ́lọ́run dá mi kó má má bà tèmi jẹ́. Mo bẹ́lẹ́dùwà sọ̀rọ̀ káyé má dá wàhálà sí mi lágbàdá.
Àwòsùnwé láìmínà ṣe ìtọ́ni rọ̀jìm. Ẹ má bínú, ẹ káàbọ̀. Àmọ́ bẹ́ ṣe jáàmù lẹ́kùn ẹ ti jẹ́ káyà mi já.
Tí ẹ̀yin Muslim bá sọ kí ni tó sọ ń sìn, àwùsù billahi or something, èṣù lẹ́ńlẹ́ dànù yẹn náà.
Rárá.
Nínú ilé mi.
Mi sọ bẹ́ẹ̀.
No, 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 èmi lè ṣù. Muslim lẹ̀kùn bí ẹni tó yẹ ò pé àbí?
No, mi ní bẹ́ẹ̀.
Then what? Why are you so rude? Mo wọnú ilé mi, ilé mi. Ó dẹ̀ sọ fún mi, ó ní ṣe àwùsù billahi sí mi nínú ilé mi.
Ẹ má bínú, ẹ má bínú.
No, no, nǹkan tó fẹ́ bí ẹ gangan ni pé àní mo jáàmù lẹ̀kùn bí ẹni tó rí ẹ ò pé àbí?
Mi sọ bẹ́ẹ̀.
Sọrí nínú ìwé Bíbélì mímọ́, nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 20, ó ní ìrètí ń bẹ fún òpònú ju ẹni tí kì í ronú láti sọ̀rọ̀ lọ. Orí pé rí ẹ ò pé.
Mi rú
We shut up! Ó fẹ́ máa bá mi argue sí àbí? Ó fẹ́ máa gbómi lẹ́nu? Are you? Why are you arguing with me? Are you stupid?
Àgbà ò má ṣe tiẹ̀ àgbà ń dàbọ̀ra.
Ó tó lè bá mi argue wọ́n ṣe bẹ́ẹ̀ ni. What nonsense is this?
Káre o, ẹ̀dá dára níta má dára nílé. Àdàbà ò náà ní àwọn kùgbẹ́ o, abẹ́ ò ráyè. Kángun kángun kángun, ó sì máa kángun síbi kan. Kángun síbi kan o. Dúpẹ́ dúpẹ́. Dúpẹ́ dúpẹ́. Dúpẹ́ dúpẹ́ tó mi lókè. Ibì kan lómi àjábọ̀ sí. Dúpẹ́ dúpẹ́.
Kí ló ṣe? Ó yá, wọlé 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 wọlé. Ọkọ mi sùúrù jù, ọkọ mi ló fa ìkúráìlà sí mo fi bẹ̀ẹ́.
Ẹ wo alájà, ikú tó ń pojú gbà ẹ ni òwe ńlá ló ń pa fún ni o. Ẹni kàǹtí mi kọ́ máa rọ́jú, kọ́ máa fara mọ́. Ṣó dìgbà tí ọmọkùnrin yẹn bá fọ́ wọn lójú àbí tó bá kọ́ wọn lápá? Bóyá gbà yẹn máa mọ̀ pé téèyàn bá ń fa yàrá òyàn máa ń fa yàyà sẹ̀ sí ni.
Gbé ẹnu ẹ sọ́hùn, gbé gbogbo ẹnu ẹ sọ́hùn. Ṣé nǹkan tó yẹ kó máa sọ nìyẹn? Ìwọ mọ̀ pé àìrú eléyìí rí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwà ń bì báyìí kò tó nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọkọ àtìyàwó mi tọ́dẹ̀ tọ́lọ̀ ń gbàkóso ilé ayé wọn pẹ̀lú àwẹ̀ àtàdúrà. Jọ̀ọ́ títorí Ọlọ́run, ìwọ ni máa bẹ̀, máa fẹ́ kó o ní sùúrù. Ọlọ́run àkúkú gbàdúrà wa. Ṣùgbọ́n nǹkan tèmi rò ń sìn, máa fẹ́ kó máa mú àbúrò ẹ̀ lọ sọ́dọ̀, kó máa gbé lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ nìyẹn, nǹkan tó dẹ̀ máa ṣe nìyẹn. Tó bá rí àbúrò ẹ̀ lọ́dọ̀ ẹ̀, tínú bá tiẹ̀ ń bi agbébinú yẹn mi, àìdá kó jáde tàbí kó sùn. Kò ṣáà lè máa ṣojú àbúrò ẹ̀ kó lóun fẹ́ máa nà ẹ̀.
Ẹ wo alájà, èmi ò lọ bí kankan mọ́. Ibi ìbàdí bàbá gbé, mi ò lọ bẹ̀ bọ̀. Mi ò lọ́wọ́ torí kò lè jẹ́ kó pa mí. Ṣé nígbà tó bá pa mí fún yín ni? Ìlú dé, ìlú ti pọ̀ jù, mi ò lọ́wọ́, mi ò tiẹ̀ fọkọ mọ́.
Wò ó, kò ní pẹ́, mi ní fojú sunkún kankan nínú yín. Sórí ọkùnrin yìí dẹ̀ nífẹ̀ẹ́ ńgbà tó wá ń fẹ́ o. Ńgbà tó tún wá yí padà báyìí, ìyá mọ̀ pé nǹkan kan ló wà ń di ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tí nǹkan bá wà ń bẹ̀, àdúrà la máa fi jagun. Èmi, ìwọ àtàbúrò ẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ sádùúrà nígbà. Kódà ká fi àwẹ̀ tì í. Ọlọ́run tẹ̀ ń wo yẹn létí gbáròyé ni. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ bá rojọ́ yín fọlọ́run, Ọlọ́run náà dákẹ́ á máa wò yín ràn ni. Ṣùgbọ́n tá a bá rò, á gbóhùn ẹ̀bẹ̀ wa. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pè. Nǹkan tá a fẹ́ kó ṣe yẹn, Ọlọ́run á jẹ́ kó ṣe é. Ọlọ́run wọlé àwọn gbogbo àwọn ànábì, Ọlọ́run á bá mi kó sí nínú. Ọlá kún fáyà kún. Ọlá sọ́mọ̀ méjèèjì, Ọlọ́run á bá mi kó sí nínú. Ọlá pé mò ń ṣe nǹkan tó fẹ́ ni mò ń ṣe, Ọlọ́run nǹkan tó fẹ́ ni mò ń ṣe. Nǹkan tèmi náà fẹ́ lórí àwọn ọmọ mi, Ọlọ́run á ṣe fún mi. Mi ní fojú sunkún kankan nínú yín, jọ ọkọ mi. Ṣó ti gbọ́? Mi ní gbogbo má dàlẹ́ mo ṣù. Jọ.
Àwọn tí wọ́n béèrè yín. Ẹ ká sọ.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ ń jẹ́ Mrs. Ikeola Daniel?
Yes, èmi ni.
Èmi mọ̀ pé tẹ́ẹ̀tì bá mọ̀ pé tẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ náà nù. Mo mọ̀ pé tẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ nù. Nígbà tó bá ti ń di Mr and Mrs Mrs Mr, mo ti mọ̀ pé ọlọ́pàá, mo mọ̀ pé ọlọ́pàá nìyí o. Mo mọ̀ pé ọlọ́pàá nìyí o. Àmọ́ ẹ wádìí ohun gbogbo dọ́jú kẹ̀sì díẹ̀ tí bá ń ṣe òdodo mú o. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, bẹ́ẹ̀ ṣe ń wò màdámù yìí, ọkọ wọn ló ní ilé yìí o. Ọkọ wọn ṣiṣẹ́ fún ilé yìí gangan gangan tó ṣiṣẹ́ tí ẹ láàgùn gan ni o. Mo wà lára àwọn tó ṣiṣẹ́ ilé yìí. Mo bá wọn rúbírí pọnpọ́n nígbà tó ń ṣiṣẹ́ ilé yìí. Àwọn àtọkọ wọn oníyà tí wọ́n jẹ kó tó di pé wọ́n gbé ilé ìdúró bá ṣe wà. Wọn yáwó, wọn ò yá owó kọ́ ilé yìí o.
Torí gbogbo Mr Mrs Mrs and Mr gbogbo tẹ̀ ń sọ ohun gbogbo ẹni mọ́mọ́ o.
Sọ yẹ̀rì ṣó fi ṣe ẹ ni ẹjọ́ iná lọ̀rùn, kí ló dé?
Sorry.
Tí ẹ jẹ́ kó sọ nǹkan tó bá wá ná. Má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ má bínú jàre.
Àwa àti ẹ̀ kì í ṣe ọlọ́pàá. Wọ́n Mr. Lamide Badiru ló ní accident, fatal accident dẹ̀ lọ ní. So àwọn lọ júwèé bíbá fún wa pé ká bá àwọn sọ fún ìyàwó.
Ẹ má bínú ẹ jọ̀ọ́. Lámìdé kí lẹ pè?
Lamide Badiru.
Lámìdé Badru. Kí lẹ sọ pé ó ṣe? Kí lẹ sọ pé ó ṣe Lámìdé? Ẹ jọ̀ọ́ tó kí ló ṣe Lámìdé? Sọ yẹ̀rì tó sọ bí wọ́n.
Èmi kọ́ mo wakọ̀, èmi kọ́ ni mo wakọ̀, mọ̀ bọ̀, mi kọ́ ni mo wakọ̀, èmi kọ́ mo wakọ̀.
Kí lẹ sọ pé ó ṣe Lámìdé? Kí lẹ sọ pé ó ṣe Lámìdé?
Wọ́n ní wọ́n ní accident.
Sọ yẹ̀rì kan fi wọ́n, kí ló ṣe Lámìdé?
Wọ́n lè accident, wọ́n ti èlì.
Ẹ jọ̀ọ́ kí ló sọ yẹ̀rì kí mọ́tò dá?
Wọ́n ní.
Sọ yẹ̀rì.
Ènìyàn ló yẹ ká bí lẹ́jọ́.
Màdàmú, ẹ kò sí, kò ní
Ibo lógún ti wá?
Ẹ
sí wàhálà.
Ta lẹni tó
jọ̀ọ́ kí ẹ mọ̀ sọ yẹ̀rì máa wọ́ kọ́kọ́rọ́.
Èmi náà ni mo ti ń bá ọmọ. Ẹ wò, kí ló dé tẹ̀yìn máa ń ṣe báyìí ná?
Ta ló tó
Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ sọ fún mi pé April Fool ẹ̀ ti fọ́gà, ẹ̀rí kò rí lì.
Ibi tí sport yẹn láti rí nǹkan lẹ́nu mọ́tò wọn tá a fi trace yìí bẹ̀rẹ̀.
Kí Tracy sí kílẹ̀ rí, Tracy sí kílẹ̀ rí. Bóòlù ẹ̀sìn jẹ́ wọn lásìdẹ́ǹtì, irú accident òfò ẹ̀rùn wọlé ẹ̀jẹ̀ wọn ni o. Tàbá sì wà lọ́wọ́ bọ̀ náà yóò kò ní ṣe lẹ́yìn yín, ẹ̀yin náà lẹ́fà. Tọ́ba tí tẹ bẹ̀rẹ̀ sí wàrọ̀fù tẹ́ ń tẹ gbogbo ẹ̀ pípípí pàpàpàpà pípípípí, ẹ̀ ní mo tẹ̀ ṣe mọ́, ẹ̀ ní mo bẹ́ẹ̀ wọ wájú ni bẹ́ẹ̀ wọ ẹ̀yìn ni, ẹ̀ ní tẹ bíréèkì àbí kẹ́ ẹ mọ́ tẹ kí ni ẹ̀nù pípípípípípípí débi pé ẹni tí ń bọ̀ lọ́ọ̀kan kò ní mo ti ṣe mọ́. Ẹ mọ̀ ṣe Snapchat, Snapchat, selfie títí títí tí tẹni tí ń bọ̀ lẹ́yìn tí ó fi miscalculation, tẹni tí ó tẹ bíréèkì lójijì, tẹni ẹlẹ́ni ó fi kó sí kànga wì.
Àwa kò ní ká yẹ pọ̀.
Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni ẹni tẹ̀sán pọ́n lásìdẹ̀ntì sẹ́mu tẹ̀ bàjẹ́ mọ́ mi lára sá sẹ́mu iye tí mo fún mi tí bá wá bí aláyé tí a ti fà á lówó ni aláyé tí wá ní mo ṣe wà ájọ tó wá bí gbẹ̀yìn ó lọ́wọ́ fún mi 20,000 tó bá tó wá bí 20,000 lẹ́jọ́ lásìdẹ̀ntì ibi tí a ti ṣe Snapchat wèrè kiri, tẹ̀sí ṣe Instagram orí burúkú kiri.
Àwa kọ́sẹ̀ àwa ọmọ.
Kí lè sọ, kí lè sọ? Ẹ ó lọ sí olè gbogbo, ó lọ sí olè, ẹ̀yin náà lẹ́bàá kan jẹ́, ẹ̀yin lọ́tún débi lọ́tún wá sọ olè, olè ọmọ yahoo ṣe olè, olè.
Ẹ dákun ẹ má sọ gbá mi dòkun. Epo ni mo rù oníyanjú kó má má bà tèmi jẹ́.
Jọ, ṣé nǹkan tá à ń sọ ńlẹ̀ yìí ọ̀rọ̀ ẹkún ni?
Ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀ ọ́,
Ṣé ẹkún ló fẹ́ sort nǹkan tá à ń sọ ńlẹ̀ yìí ni? Because me understand. Ṣó ti rí láì tí ẹ dáadáa kó dẹ̀ nu ojú ẹ kó gbọ́ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Jọ, tí àwọn fámìlì ọkọ ẹ tó bá wọlé wá sìn, ẹ̀gbọ́n ọkọ àbábúrò ọkọ ẹ tó bá wọlé wá, kí ló fẹ́ sọ fún wọn náà? Wàá sọ fún wọn wípé torí pé ọkọ ẹ kan tó ṣẹ̀ṣẹ̀ kú o nínú ilé ọkọ ẹ tó ti kú tẹ́lẹ̀ tó ń fi ẹ́ sí, wàá sọ fún wọn bẹ́ẹ̀ pé torí ẹ̀ ló ṣe ń kí àbí? Náà ló sọ fún mi.
Kò yé mi náà, kò yé mi. Àbí kí ló ṣe mí gan-an? Ọkọ alákọ̀ọ́kọ́ kú, ọkùnrin ẹlẹ́ẹ̀kejì àti ẹlẹ́ẹ̀kẹta. Jọ ṣé nǹkan ṣe mí ni?
Ṣó ti rí? O ti ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù, o ti ń sùn lẹ́ǹkan tó ń ṣí ẹ̀yìn òde mọ̀. Ṣó ti rí? Ọlọ́run tí a ń sìn yìí kò kí ń ṣe ọba àkà. Ọlọ́run dẹ̀ ní dá nǹkan tó máa bàyàn nínú jẹ́ all the time. Ọlọ́run ní dààmú èèyàn. There is more to this. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn, ìwọ náà máa wò nílẹ̀ Yorùbá tá wà yìí, àwọn fámìlì ọkọ kan tó jẹ́ wípé ọmọ wọn ti kú, wọ́n dẹ̀ fi ẹ̀lẹ̀ nínú ilé yìí, wọn ò lè jáde. Pẹ́pẹ́ àwọn náà ń sanwó gateman yẹn, àwọn náà ń sanwó housemaid yẹn, àwọn náà ń sanwó pé náà ń sanwó àwọn fún ẹ, ó dẹ̀ jókòó dẹ̀ ń wò. Ó tún mú ọkùnrin tún gbé wá sínú ilé yìí rẹ tún fẹ́ síbẹ̀. Yet náà wọn ò sọ gbọ́gbọ́, wọn ò ṣe é kó dà wọn, wọn ò ṣe anything. Ó dẹ̀ bí ọmọ kọ̀ọ̀kan fọkọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Jọ níbo ló ti ń ṣe rẹ̀? Nínú sọ fún mi if I'm mistaken. See, nǹkan mi ti wà ń bẹ̀. Ọ̀rẹ́ mi, nǹkan mi wà, there is more to this. I think there is something in this house tó jẹ́ wípé ó ń jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó yẹ kó máa ṣẹlẹ̀. Ṣòrí tí ò bá wá wọ̀, tó bá ti wo wájú tó ti wẹ̀yìn, tí ò mọ bí tí ò lè lọ, jọ. Ó yá ẹ̀rẹ́, máa gbé kó máa bọ̀ ní ilé mi. Nǹkan tí mi fẹ́ bẹ́ẹ̀ sọ, ọ̀rọ̀ tí mi lè bọ́mọ ìyá mi sọ, òun ni mò ń sọ fún ẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kúrò àbá ọdún yìí ké náà ni. Àbí ká wá solution, ká wá kan tá máa ṣe sọ̀rọ̀ yìí. Ah!
Ó ṣe imú màá níkà
Láti fẹ́ gbogbo náà ti ń ṣe. There is more to it.
Àṣé ojú lè là sílẹ̀ kedere, ó má tiẹ̀ ríran rí àṣebí.
Wọ́n ní láti jáde.
Mo jà ikú náà o.
A ó máa ṣe ayé burú wọn lè ṣe ní ọ̀tán.
Àlọ́ àdákì ìpàdáwó tọkọ ní ìyọkọ lẹ́nu ire. Ẹ máa jó kẹ máa yọ̀ ire.
Kó tún máa bá ní kẹ́dùn, ayé àṣeni tó tún gbà ní o.
Kọ̀ǹpó.
Múlíkà.
Ó ṣe bá mi.
Dákun sọ́yà yìí, ọ̀rọ̀ kan mo ní wàá sọ fún ọ.
Kíni ṣẹlẹ̀?
Ìjọ jẹ́ mọ̀ pé madam wọn ò ní kò ní pẹ́ẹ́pẹ́.
Màdàmú kan náà, màdàmú wa, kí ló ṣe wọn?
Madam àǹtí. Bó ti wù kí ìrònú kó kéré, kó bíntín àbí kó tó ńlá mu, madam ò ní rònú o. Madam wọ́n sì wà ń gbéra sọ́lẹ̀, wọ́n ń ké o. Ìyín àfẹ́sọ́nà àwọn kejì ó ṣaláìsí. Ìyìn sọ́dà.
Múlíkà, ò ní àwọn ìrònú rárá. Ò ní ẹyọ kan nú àwọn ìrònú bí ti wulẹ̀ kọ́ mọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé n tó ń gbé bọ̀ náà nù tó ń yọ lẹ́tẹ̀ bèbí ẹni tó fẹ́ jalè? Ọ̀dájú o, ṣé gbogbo wa ní ìṣẹ̀lẹ̀ rárá ni? Níjó ni ọkọ màdámù gangan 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 tó jẹ́ ọ̀gá wa, níjó ni wọ́n kú náà. Wọ́n kú ní ìsìn kò tí tó sùn mẹ́fà, ẹni ẹlẹ́ni ọmọnù ọkọ rẹ̀, ó ṣe sympathizer ọkọ rẹ̀ títí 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 ó ní ọjọ́ tán fi wọ́n sọ dúdú tó yẹ pa ní ọ̀gá ẹ ti ẹ̀ wọ kọ́lọ́ rayọ̀tì náà wò, ọ̀gá ní dúdú làwọn ọmọ wọ̀ páwọn sọ fọ ọkọ àwọn ni. Nígbà téyìn tó wá lọ tán bá wọn fi ra wọn lẹ̀ fún bí oṣù mẹ́fà, èyí ti di pẹ̀tà mọ́ bẹ́ẹ̀, wọn ọ̀rẹ́ ni báwọn fọ gọ́tà wọn só ti yọ ẹlòmíì tó wá jàjà tó ń gbórí wọlé, ẹni tí wàá tó ń mú ọ̀gá tí tó ń wú ọ̀gá tó ń fọ̀gá nígbà tí ń fọ̀gá ń gbanú oṣù yìí tó fò sálẹ̀ ó tó kú. Ẹ dákun torí Ọlọ́run, tí ọ̀gá ọba bẹ̀rù Ọlọ́run, ṣé wọn ní bẹ̀rù gọ́tà tí wọ́n tún fi lẹ̀ tí wọ́n tún fi rẹ́ lómi ni? Àṣé yìí tó sunkún sí ni? Ṣé kò tó sunkún sí ni? Nígbà tó sì jẹ́ pé dàbí mo ti dà ní ọ, olójú kan tí mo lójú méjì ìṣeré oko ẹ́ ẹni tó wálé ayé mọ́yà, tó wálé ayé tó lẹ́sùn wálé ayé bíntín, lẹ́sùn wálé ayé fẹ́rẹ̀, kéèyàn mú gbogbo ẹ̀ kó wà mọ́yà, kó o sì mú padlock ilé ayé tiẹ̀, kó o sàn pa gbẹ̀. Èyí wá ń dógùn mọ́bẹ̀, èyí ń dógùn mọ́bẹ̀. Bàbá mú bọ́ bá rí kì, bàbá ti bọ̀ kíní àgádágodo rẹ̀ lẹ́nu, ọlọ́mọdé ó ti lẹ̀ pọ̀, kó ti mẹ́ẹ̀tì, kó ti dí pẹ̀tà rádaràda òsì.
Ó ti yé mi, orí yín ti dàrú, àgbàyà ni ọ, bó o ṣe kúrú bẹ́ẹ̀ lọ́pọ̀ ọlọ́ rẹ ṣe kúrú, gbogbo nǹkan ara rẹ ló kúrú.
Mo sọ yún, mo sọ yún, ọpọlọ àwọn wo ni tọwọ́ mi bá kúrú, tẹ́sẹ̀ mi kúrú. Má wo àwọn ibi tójú rẹ tó lọ sọ wọn, àwọn ibì kan wà tó jẹ́ pé ojú rẹ ò lè tó o. Ó gùn jù, ó gùn tó báyìí. Long Island, ọmọ Long Island ní Amẹ́ríkà, Long Island.
Kíni? Kíni? Ṣé bí gbogbo rẹ̀ náà là ń wò nu ṣòkòtò yìí.
Kí ni ení di pathfinder, ìdí ló jò bí ewé mọ́ínmọ́ín, bígbà tí mọ́ínmọ́ín jò sórí iná. Ìdí náà ní sí ń palo ààrẹ kú lọ. Sọ fine sir, sọ fine.
Irú kí ló wá ń ṣẹlẹ̀ sí mi báyìí nítorí Ọlọ́run? Alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n ní àmúwọ́ Ọlọ́run ni. Ẹlẹ́ẹ̀kejì tún ṣẹlẹ̀. Ah, àṣé lóòótọ́ ni ọmọ oníyàá ò kì í mebi. Èyí tí ò níyàá, ó máa tàràkà ni. Ah, tó bá jẹ́ pé ìyá mi àti bàbá mi wà láyé ni, ó dá mi lójú pé irú adúrú ìyà yìí ò ní jẹ mí. Nítorí wọ́n ti máa bá mi wá nǹkan ṣe sí. Orí mi, ẹlẹ́dàá mi, má má jẹ́ káyé ìfèrè mi ṣàpínlẹ̀. Má bá mi dáwọ́ bí dúró láyé mi. Àbí irú kí là ń pè léyìí báyìí, ìwọ Ọlọ́run? Ó dẹ̀ ṣàánú mi.
Aisha, lóòótọ́ lọkọ mi lè burú, àmọ́ ọkọ mi ò ń kóbìnrin. Nǹkan tó bá rí gangan òun ni kò sọ.
Ẹ wo àǹtí mi, ojú mi kúrò kúrò méjì báyìí mo fi rí wọn. A ní mi ò tiẹ̀ kọ́kọ́ rí wọn dáadáa tẹ́lẹ̀, mo wá farabalẹ̀ mo sì yọ àwọn méjèèjì bí kẹ́yẹ́ ṣe ń kó lọ́kọ yín lọ́wọ́ báyìí làwọn náà ń wọ́ mọ́ra tó kẹ́nu bá wọn lẹ́nu lẹ́nu wọ́n ṣe ti pa ló ń ṣe ti pa. Ẹ wo àǹtí mi, ojú mi pa kànnàkànnà báyìí.
Mo yọ sọ̀rọ̀. Ah, tó bá yẹ pé lóòótọ́ ló dán ọ̀rọ̀ ẹ̀ wò, á gbà máa fi láyé ní lára. Ó mọ̀ pé ibi tóun bá ní kí n jókòó sí máa jókòó sí, kò ń ṣerú ẹ̀ lọ́tẹ̀ yìí.
Èyí o.
Hello.
Ìkẹ́.
Akin.
Báwo ni?
Akin Banire.
Báwo ni everything?
Well, a dúpẹ́.
Ó ti change gan o.
Oh, you are not looking bad either.
Oh, serious. Báwo ni everything? Ah.
Akin mi jọ̀gbọ̀n. Ìgbà wo ló dé?
Last week mo dé.
Ìyá.
Ṣé wàá pa?
A dúpẹ́.
Ọkọ ẹ̀ ń kọ́, ọmọ ẹ̀ ń kọ́, báwo ni everything, family ẹ̀? Gbàgbé nǹkan tó ń sọ ẹ járe. Ah, kí ló ní tó ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé wọ́n kò mọ̀ gbàdá àwọn àǹsùkú sí mi rọ́gẹ̀dì lórí pé àwọn gbọ́dọ̀ pé èèyàn yẹn máa ń kú gan yẹ kí èmi gan ti kú tipẹ́. So èmi gan náà pè ní kò kú mọ́ tó fẹ́ gbọ́. Gbogbo èmi ò believe gbọ́ pé bí èèyàn kan ń kú, èèyàn kan kú léèyàn kan lórí ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe àwọn ọ̀rọ̀ bíi superstition yẹn, mi ò ń ka gbogbo yẹn pa yẹn kú náà. Ṣé tó yẹ ló ṣe wá ń ká kò ń ká ó tó pé mo mọ̀ dáadáa. Àti àwọn sọ̀rọ̀ pé ara ẹ̀ ò balẹ̀, ó máa ń ṣe gírágíra. Ìwọ náà wá ń ṣe má yẹ kó nǹkan báyìí máa ọmọ járe náà gbó la wà náà. Ó ní láti máa ṣe pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ tí pé nǹkan tó ṣẹlẹ̀ kọjá, wọn náà wá ń gbé ẹ̀sọ́ kan wọ́n máa fi wá bí mi. Nítorí pé mi gan ìgboro ni mí lọ́wọ́, pé èmi ò rán yàn kí n tó kúrò náà ìjà gan ó mọ̀ náà. Mo tún lọ gan, mo tún dé padà gan, mi ò sẹ́ni gbogbo rubbish tó ń sọ ẹ. Kí ló kàn pẹ̀lú pé èèyàn kan kú? Gúgú kan kì yóò pa èmi o, bí kò ṣe yí èmi ò lè kú, mi dẹ̀ lè kú, mi ò lè kú fún ọmọ tó kàn pè mí sí ni kò kú mọ́. Kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ ń ṣe bíi pé kíní mo má máa rò ó, má máa rò ó. Tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ tèmi, mi fẹ́ kó máa ronú kan báyẹn. Túraká, kó ṣe bó ṣe wẹ̀, kó free, kó mọ̀ bó akàn gbà ó ti rí èèyàn kan bíi pé Ọlọ́run áńgẹ́lì ẹ̀ mi ò gan ni áńgẹ́lì mi ò lè wàá kàn fi lọ́kàn pé ọ̀bọ tó rí áńgẹ́lì ẹ̀ ni tó máa wò ó máa ká gbónágbóná.
Ó ṣé gan-an, Akin. I'm so grateful. Ó ṣé.
Tó tọ́ ni na ó dẹ̀ ń ká òun wá déyàn tó ń ká yóò kó ṣe é náà. Ibi mo ti wà fún ẹ, mo ti wà fún ẹ. Tabako ìbá mi ló lọ́sìn.
Ilé ni mò ń lọ.
Ó ń lọlé ìyẹn ti dà, màá kú drop ẹ lè má lè fi ẹ mọ́lé yín gan. Ẹ báwo bóyá mo ti bóyá mo kàn tó mu màá lè mọ̀ pé gbogbo ẹ̀kan ti tán mo kàn tó fẹ́ mọ̀.
Ó ṣé.
Mo serious, ṣe ń tí kì í ṣe ń rò má rọ anything mọ́, kí máa wà òkè. Ṣùgbọ́n.
Zainab! Zainab! Zainab!
Èmi rè.
Zainab, kí ni reason tó ṣe pè mí pé jà bẹ́ẹ̀? Are you insane?
Ẹ má bínú, nǹkan tí mo gbọ́ ni ló jẹ́ kí ní tí kí n sọ fún yín ni.
Ọ̀dẹ̀ ni ẹni, ṣé ọkú fún ẹni? Ọ̀dẹ̀ ń pè mí lemọ́lemọ́ bẹ́ẹ̀.
Ẹ ṣe, mo gbọ́ nǹkan kan ni ọdún mo ti bẹ̀rẹ̀ ń jẹ o, mo ní ẹ lè ṣe bẹ́ẹ̀ o. Ẹ má bínú, kí ló wà láàrin yín àti àǹtí Ìkẹ́?
Ṣé gbọ́dẹ̀ ni ẹ? Orí ẹ ò pé, ò ní làákàyè. Ò ń bi mí léèrè pé kí ló wà láàrin mi àti Ìkẹ́, Ìkẹ́ àbúrò mi. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àbúrò mi Nìkẹ́ ni? Kí ló fẹ́ wà láàrin wa? Ju brother and sister relationship lọ.
Mo ti gbọ́ yín, ẹ má bínú, ẹ má bínú.
Ó ti ń gbọ́rọ̀, ó ti lọ ń tẹnubọlẹ̀ pẹ̀lú àwọn èèyàn, ẹ ti ń sọ̀sọ́kúsọ. Ṣé obìnrin gidi máa ń gossip ọkọ ẹ̀?
Mo ti gbọ́ yín, ẹ má bínú. Ṣé rí ìgbà tó sọ fún mi náà, mo ní ẹ lè ṣerú ẹ̀ láéláé. Ẹ mọ̀ pé gbogbo nǹkan ni mo gbà, kò sírù wà tẹ̀wù tí ò tẹ́ mi lọ́rùn. Àmọ́ tó bá di pé kí obìnrin kan kó máa bá mi jẹyìn àbí kó máa yín jẹ àbí kí n gbọ́ pé èèyàn àtobìnrin kan, ẹ wo mi ò lè gbàrú ẹ o, torí kò sí nǹkan tẹ́ ṣe fún mi tí ò tẹ́ mi lọ́rùn. Tó bá ti jẹ́ yẹn ni mi ò lè gbà o. Ẹ má bínú. Ah, ah, Ọkọ mi, ẹ má ṣe o, torí tí ẹ bá ṣe.
Tá a bá lómi ń jóná, ẹni amẹ́rù ẹ̀ wá o, àárín gbọ́dọ̀ wí o, balẹ̀ ilé ṣù sápẹ́. Ọ̀gá ò láṣọ tí
Baby, kí ló ṣẹlẹ̀? Mo ṣàkíyèsí pé látẹ̀kùn ojú mi kò ló ń wo. Tábà ní ní two pulse kan, wọ́n kàn focus ojú mi, wọ́n máa wò mí. Kí nìkan tó ṣẹlẹ̀? Bí mo ṣe ẹ ni? Tí bá ṣe sọ fún mi náà, má dẹ̀ bẹ́ẹ̀. Because ó máa pè mí ju gbogbo tó ṣe ń wò mí tó ṣe ó yẹ kí irú máa bà mí náà. Kí nìkan tó ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ náà. Eh?
Akeem, ó dẹ̀ má fi mí sílẹ̀.
Baby, ó fọ́ ní ṣá.
Adémi,
Baby,
ó mọ̀ pé ìwọ nìkan ni mo ní. Tó bá fi mí sílẹ̀, mi ò mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi. You know I can't do anything without you.
no.
Please stay with me. Don't go anywhere.
Baby, I'm not going anywhere. I'm with you. So, ṣé torí ilé ìṣe wọn kò ń wù mí bí pé bóyá nǹkan kan ṣẹlẹ̀? Kí ni mo fẹ́ fẹ́ lẹ̀ fún? Ó ò ṣẹ̀ mí. Kò sí kò tó ṣe. Kí ṣe ẹni fẹ́ ṣe tó máa fi sọ pé mo fẹ́ fẹ́ sílẹ̀? Kò sí kò tó ṣe fún mi náà. Bóyá kò mọ̀ kankan pé mo love ẹ. Baby, of course I love you, baby.
Are you sure?
Ìdílé kẹ́rù máa bà mí pé kò fọ́ ní wájú kẹ́yà mi máa já. Dẹ̀ ń wù mí bí pé bóyá nǹkan kan ṣẹlẹ̀.
àdàbà ò náà ní àwùkùngbẹ́ o, abẹ́ òráyè. Kángun kángun kángun, ó sì máa kángun síbi kan.
Mo ní kó má ṣẹ́ mi oníwà ṣẹ́ mi, ayán ṣẹ́ mi, ayán wọn ò lóró. Akeem, mo ní kó má ṣẹ́ mi oníwà ṣẹ́ mi, ìgbín ṣẹ́ mi, ìgbín ò lẹ́jẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ohun tí mo bá sọ fún ẹ lénìí ni kó mú ẹ lára. Tó bá jẹ́ pé lọ́jọ́ tí wọ́n bí ẹ wọ́n fọṣẹ wẹ̀ kọ́rọ̀ mi ṣẹ mọ́ ẹ lára. Tí wọ́n bá fi kan ìkẹ̀wẹ̀ kọ́rọ̀ mi kan ẹ gbọ̀ngbọ̀ngbọ̀n. Akeem, Akeem, Akeem ọmọ Àyìnkẹ́ o, ìpè tí mò ń pè ẹ́ lénìí, mo pè ẹ́ wípé tó o bá gúnyán láyé kó o lọ gbọbẹ̀ lọ́rùn tí wàá fi jẹ́. Ìpè tí mò ń pè ẹ́ lónìí, mo pè ẹ́ pé tó o bá jẹun tán láyé kó o lọ sanwó ẹ̀ lọ́rùn. Bó ṣe ń bá mi du ìkẹ́, mo fẹ́ kó o fi kẹ́lẹ̀ sáyé Fèmí kí wọ́n lọ máa sinmi lọ́rùn. Bẹ́yìn iwájú bá gẹ̀rọ, èrìgì ìsàlẹ̀ wọn gbà á. Bá kọ̀kọ̀ gàlàjà bá kọ láyé, ẹlẹ́gbẹ̀rẹ̀ wọn gbà lọ́rùn wò. Tí iná bá jó lóko, màjàlá dé ṣòfófó. Eléyìí tí mo wí kárò rọ̀ mọ́ pó pó pó, ìtọ́ ní balẹ̀ kò yẹnu mọ́.
Ẹ̀yin igbó ẹ̀yin eruku. Àṣírí ẹ ti tú, gbogbo nǹkan tó ṣe pátá tí lè ju gbogbo ẹni máa ròyìn fún un. Àṣé gbogbo ọkọ àti ìkẹ́ tó kù wọ́n ló ń pa wọn.
Ọ̀dà ní sùúrù, Zainab, ní sùúrù, mi ò ṣe nǹkan kan. Kí ni àwọn tíátà tán ní kí n bá wọn sọ? Wọ́n fẹ́.
Àjẹsọ́ ní burúkú wo ni wọ́n bí wọn ti kéde wájú ẹ̀rí máa kéde ayé agbọ̀rọ̀ àmọ́.
No, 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 ó wá.
Èmi ò kéde láàárọ̀ ìsín tí mo ṣe bẹ́ẹ̀ ni.
Má ṣe Zainab.
Aládùúgbò mo ṣe bẹ́ẹ̀ máa kéde o. Aládùúgbò.
A ó ṣe imú màníkà tí ògbóòrùn á ṣe bí àṣẹ ojúlé là sílẹ̀ kedere ó má ti ẹ̀ríran rí
Kí ló ṣe wọ́n?
Ó dákú.
àṣebí.
Mo gbọ́ o, àǹtí mi nígbà ẹ̀ ń gbẹ àwọn ọkọ àǹtí kẹ̀.
Jiyàn ni ó wá ṣubú wá dákú. Wá wò, ìwọ náà wò ká lè gbé lọ sọ́sítì.
Kí ló ṣe wọ́n? Àǹtí mi, àǹtí mi.
Àlùwàlá ológìní ṣe àṣọgbọ́n àti kẹ́rùn jẹ ní. Abẹ́ òráyè òjò ń payọ̀ orí dùnú kórì má má yọ̀ láyọ̀ jù o torí ọjọ́ tójò bá ti dá o.
Mo dáràn, ọmọbìnrin dẹ́ kó bá mi. Mo dáràn, mo ti pààyàn. Ìwọ lọ́ mi ò fi ọwọ́ ara mi pààyàn rí, mo ti pààyàn méjì. Ṣebí kíní ni mo fi pa wọ́n? Wọ́n ti jẹ́ kí n fọwọ́ mi pààyàn méjì. Mo dáràn. Zainab alákòóbá ni ẹ o. Kí ni wọ́n á ṣe báyìí? Irú táwọn akíìmù yẹn wọ́n máa kú síbi ọ̀dọ̀ wọn jẹ́jẹ́, ẹnìkan kò ní ẹ̀yin tẹ́ wá kú sínú ilé ńsìn. Ok, òru ni kò gbọdọ̀ dọ̀la, máa lọ jókòó àwọn méjèèjì nù. Kí ni màá wá sọ tó bá bẹ̀? Ok, àwọn méjèèjì ṣeré lọ, wọn ò dẹ̀ wálé, mo dẹ̀ rí wọn.
Kò tiẹ̀ bá mi.
Ẹ̀rọjú ayé o, abẹ́ orí. Ṣẹ̀rí ṣẹ̀kẹ̀rẹ̀ tó fẹ́ gbà yìí lóde, kó má dìtẹ̀ mọ́ owó ẹ̀yọ́.
Ṣé
Ohun mọ̀nà
Uh-oh, the fashion again. So like it.
mo like it.
Tó ń lọ mọ́ mi tí mo tiẹ̀ mú tó báyìí.
Hold me now. What?
Mo ti fẹ́ sàn kan fún ẹ.
What's that?
Ó wù mí kí n rìnrìn àjò kan.
Ìrìnàjò. Lọ síbò.
Kò sábẹ̀ lọ́ọ̀bì kan, mo fẹ́ travel. Ó kókò mi kí n lọ. Ìrìn àjò tí mo dẹ̀ fẹ́ rìn náà, àwọn mo ti tó lẹ́wọ̀ èèyàn tó máa ń rìn irú ẹ̀.
Mi understand. Kí ló mean?
Ó wù mí kí n lọ, kò tiẹ̀ má rí mi mọ́, kò sáà lọ, kí n má padà wá mọ́.
Ah ah, stop now, mi ò like ẹ. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn?
Kí ló wà ń bẹ̀? Pé mo fẹ́ lọ́bì kan pé mi ní padà wá mọ́, ṣé ìyẹn wá wà nù bíi tì ní? Kò sí nǹkan tó special ń bẹ̀ náà.
Kí ló mean by kò sí big deal bẹ́ẹ̀? Mi ò like ẹ o. Tó bá jẹ́rẹ́ ni jọ̀tọ̀ náà, stop ẹ, mi ò like ẹ o. Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Wàá ṣayé tiẹ̀, máa ṣayé tèmi tó wà ní. Èmi náà ti tó level èèyàn tó ń lọ síbẹ̀ náà. Má lọ, mo lè má dé mọ́, mo tẹ̀lé. Wọ́n máa ṣe tiẹ̀, má máa ṣe tèmi ni.
Akeem, you're not going anywhere.
Mo máa ṣeré. Mo máa mí nílé, mo nǹkan tó mo sọ, mo máa serious pẹ̀lú ẹ̀ máa ní. Máa lọ, máa lọ, o lè má rí mi mọ́ for life. Kò sí nǹkan tó, kò sí bíjì kankan bẹ́ẹ̀ jáde kó get out. Mú bọ̀ yá, mú bọ̀, mú bọ̀, mú bọ̀.
Akeem. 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 Ah. Irú àlá burúkú wo lélẹ̀? Ta ló ń pè mí? Hello? Yes. Ẹ̀hẹ́n, èmi náà ni mò ń sọ̀rọ̀.
Ríran rí àṣebí.
Kí ló ṣe? Kí ló ṣe Akeem?
Ayé burú wọn lè ṣe ó tán.
Hakeem! Kí ló ṣe? Ẹnu kí ló ṣe Akeem?
Kẹ́dùn
Ayé mi ti bàjẹ́ o.
tó tún ẹ̀rọjú ayé.
Kí ló ṣe Akeem o?
Ṣẹ̀rí ṣẹ̀kẹ̀rẹ̀ tó fẹ́ gbà yìí, kó má dìtẹ̀ mọ́ owó ẹ̀yọ́.
Tẹ̀mí bá mi o, kí ló ṣe Akeem? Kí ló ṣe Akeem o? Ta ni mo ṣe?
Ohun mọ̀nàgà tọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀
Ìwọ lọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí gan-an? Why is this happening? Ìkẹ́, innocent girl nínú ìwọ Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀? Ìkẹ́ Olúwa, ṣòro initially ńgbà táwọn ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, gbogbo èrò ọkàn mi ni pé àmúwá Ọlọ́run lásán ni o. But right now, mo ti ń rí lọ́nà míì. Eléyìí ó dàbí pé nǹkan kan ejò lọ́wọ́ nú. Sweetheart, please, ó dẹ̀ jẹ́ kí mi àti ẹ lọ rí pásítọ̀ mi kó bá wa gbàdúrà.
Tó bá yẹ pé ká lọ rí pásítọ̀ yìí náà ló máa fún wa ní solution sí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, mi ò máa ń.
Honey, please do not cry. It breaks my heart when I see you cry. It hurts me.
Mi máa ń dùn yìí náà ṣàmọ̀ pé mi ò lẹ́bí, mi ò lára. It has always been you from the start.
It's okay.
Àtìgbà táwọn parents mi ti jóná mọ́ léṣe bẹ́ẹ̀ nìkan ni mo rí.
Honey, it's okay. Please don't cry.
This is too much.
Please, honey, don't cry.
Please don't leave me.
I promise never to leave you.
I can't take this anymore.
It's okay. Everything will be fine. Oh my God. Honey, I love you. I'll stay with you.
Bọ́ọ̀lẹ̀ wà ń bí bọ́ọ̀lẹ̀ wọ́n mọ̀ para rẹ̀
Ah, síkà, kí ló ṣẹlẹ̀?
bọ́ọ̀lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo wá sọ̀rọ̀ tó wà tó ṣe pàtàkì fún ọ ni.
Ẹ wo jáwa jára mọ́ torí mo ní mo gbọ́dọ̀ fọ táǹkì yìí lónìí. Wọn àwọn màdàmú ń kọ̀ǹplé wọn ní ó ti ìdọ̀tí tí ń wọnú ilé.
Ẹ lóòótọ́ ni ìdọ̀tí tí ń bẹ́nu táàpù ó ti ń bá a wọlé. Sórí Sanyẹ̀rì lọ́tẹ̀ yìí mo wá sí olóore ni.
Kí ni ń ṣẹlẹ̀ gangan?
So sáà mọ̀ pé mọ̀dà ọkọ̀ alákọ̀ọ́kọ́ ó fò sọ́lẹ̀ ó kú.
Àti mọ̀ nìyí òun.
Ẹlẹ́ẹ̀kejì náà fò sọ́lẹ̀ ó kú.
Kọlọ́hún sọ máa kọlọ́hún mọ̀jà ríru rẹ̀ mọ́ ni. Níta òfo ní òfo ní kódà kódà fálábíàmọ́. Láìsí pé bóyá pé ọ̀gá jábọ́ lẹ́yìn ìyá wọn. Ẹni tó bá jábọ́ lẹ́yìn yẹ nírú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sọ́gà ní mọ́ ṣẹlẹ̀ sí a sì mọ̀ yóò ọ̀gá débi tí a sọ pé ká béèrè.
Ìyẹn ò wọ́wọ́ ni mo wá wá bá ẹ, mo fẹ́ sí ọ lóore kan ni. So mọ̀ pé gbogbo àwọn tó kù, so mọ̀ pé wọn ò kọlà. Ìwọ sì rè o gbé làṣẹ ẹ̀kẹ́ báyìí ni. O sì lóògùn, o mọ̀ lérí pé lóògùn kan nídìílé yín. Wọ́n á wò pé kíwọ wọ́ kò fẹ́ ọ̀dà.
Múlíkà Múlíkà, kí lèmi àti ẹjọ́ kọ̀ǹtẹ́sì fún náà?
Ibo.
Kí lájọ dù tí mo gbà mọ́ lọ́wọ́ tó fi ń ro bí rò mí? Kí ló dé? Kí ló dé? Ṣé ìwọ fẹ́ gba aṣọ gateman lọ́wọ́ mi ni àbẹ́mi fẹ́ gba aṣọ kíní kúkú tó ń ṣe lọ́wọ́ rẹ̀? Kí ló tó ń ro kúrò mi, ó ń ro bí rò mí, ò ní jèrè o.
Ẹ èpè.
Ọ̀bọ ìjèrè lẹ́yìn ọkọ̀ o, wèrè ò gbọ́dọ̀ ní property o lẹ́yìn kan sa kíní súwìtì, kan sa kíní singọ́ọ̀mù àwọn pépà kíní káàkiri. Ọ mo rò pé ọfẹ́ kú òǹbí láì mú property kankan kú òǹbí. Kí ló ṣe máa rojú ò dárò mi? Ṣé ti bá tòsí ẹ tó bá ní ọ̀fẹ́ ọgbà tèmi ọ̀fẹ́ tèmi, kí ló dé tó wá ro kúrò mi tó ní kí n lọ lè gungi, kí n lọ gungi tó pé àwọn tán ní bọ̀tán lè kan náà wọ́n ń gùn wọn ní tí ìgbé ẹsẹ̀ bíi méjì mẹ́ta wọ́n ń jábọ́. Wọ́n á ní kémi torí pé mi kọlà, wọ́n sọ fún ọ pé ọ̀kọlà tó bá gungi ọ̀kọlà ìjábọ́.
Aṣọ tí ò lóògùn.
Tọ́ba fẹ́ ni dandan ni dandan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni èèmọ̀ ibi tó dá sí pẹlẹbẹ ńtọ́ ńlá gbígbẹ gbígbẹ orí bí ẹja gbòròkó orí bí ẹja bí catfish tán ti yan baná tó ti gbẹ tán lòsì kí n lọ gungi madam àtọ́ níbọn tẹ́lẹ̀ kan náà gan wọ́n gungi wọ́n ń jábọ́ láì tí gun débi kan kí n wá lọ gungi madam kọlà wọ́n sọ fún ọkọ̀ làwọn jábọ́ lórí igi ni dídìrín òsì ọ̀dẹ̀ mo lè mọ̀ fún ọkàn gangan mọ́ lónìí aláàárẹ̀ ò ní sẹ́ lórí mi.
Ọlọ́run ọba lèkè ọlá, kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? Mò ń pè é láàárọ̀, mò ń pè é lọ́sàn-án, mò ń pè é lóru. Mi ò ní Ọlọ́run mi kankan yàtọ̀ sí wọn Ọlọ́run ọba tó dá mi. Wákàtí márùn-ún mi ò pa jẹ rí. Kí ló wá dé tó wá fi wá àdánwò báyìí kàn mí? Inú ọmọ méjì tó fún mi, Ọlọ́run, ìkan ti kú, ìkan tó kú wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, bó máa kú bó máa là mí ò mọ̀. Kí ló wá dé? Ọlọ́run má má jẹ́ kó kún ayé borí mọ́lẹ̀ mi. Fa iná mọ́hàlì òsì òsìrà, iná mọ́hàlì òsì òsìrà. Mo mọ̀ pé lẹ́yìn ìnira ìdẹ̀kùn ló kù. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣìṣe mi jì mí. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ kan náà ni mo ṣe tí mi ò mọ̀, ẹlẹ́dàá mi dáríjì mí, dáríjì mí. Wọlá ànábì mọ́mọ́ mọ́ mi lára sallallahu alaihi wasallam. Wọlá ànábì mọ́mọ́ mọ́ mi lára sallallahu alaihi wasallam. Wọlá ànábì mọ́mọ́ mọ́ mi lára sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba àánú ṣàánú, má jẹ́ fojú sunkún kan tó kù yìí o. Ṣàánú mi, gbàdúrà mi lórí ọmọ yìí. Astaghfirullah, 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 astaghfirullah.
Ogun kan ò lè lelele kí Olúwa má ṣe.
Yes.
Ó wà nínú ìwé mímọ́ wípé àwa tá a ní ìgbàgbọ́ ni a ó jogún àwọn kèfèrí. Fún ìdí èyí, ẹ jẹ́ ká dijú ká gba àdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá wa àti Ọlọ́run wa, Olúwa láyọ̀ á gbé yín ga.
Àmín. Àmín. Kábíyèsí.
Olúwa gbàdúrà fún ọmọ rẹ.
Àmín.
Olúwa ṣàánú fún wa.
Àmín Jésù.
Olúwa dáwọ́lé ọmọ rẹ.
Àmín.
Dúró tì wá Olúwa, má dojú tì wá.
Àmín Jésù. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa ò ṣeun, Olúwa ò ṣeun. Nígbà tí à ń gbàdúrà rẹ, àmú mi rí. Olúwa má dojú ti ọmọ rẹ. Ọlọ́run continuity gbé wá. Mo ti ń gbàgbé, o ti fi hàn mí tẹ́lẹ̀. Olúwa gbé wá. Rán mi létí. Olúwa gbé wá. Olúwa gbé wá. Arábìnrin ní ìṣòro ọkọ ọ̀run, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, Pásítọ̀ ẹja náà. Ẹja náà sà. Ó ní problem ọkọ.
Ah, Ọ̀nà arábìnrin yìí ṣe mí. Ìgbà tí à ń gba àdúrà lọ, amúmi rí wípé ẹ ní láti kún fún àwẹ̀ àti àdúrà fún ọjọ́ 7. Ṣé ẹ lè ṣe àwẹ̀ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ bíríbírí ni? Ẹ ní jẹ nǹkan kan fún odidi ọjọ́ 7. Nígbà tí ọjọ́ 7 náà bá pé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gba àdúrà ní ìhòhò. Ẹ bọ́ Ọlọ́run sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn yín, gbogbo tó ń dùn yín lọ́kàn, gbogbo nǹkan tí ẹ ò fẹ́ mọ́. Nígbà tí ẹ bá gba àdúrà náà lọ, ẹ wá wá ọkùnrin kan tí ó bá yín ká ẹsẹ̀ ètò náà lẹ̀. Ọmọkùnrin yìí ló máa wẹ̀ fún yín tó bá lu aago 12 lẹ́yìn àti ẹnìkan. Ẹ wá ní láti ṣàlàyé fún ọmọkùnrin tó fẹ́ wẹ̀ fún yín yìí, nítorí ìwẹ̀ tó bá wẹ̀ fún yín nígbà tí àwẹ̀ bá pé ọjọ́ keje, òun náà ni ó stop àwọn èmèrè tí ó ń dààmú yín, tí ò fẹ́ kí ọkọ̀ ayé kó dúró tì yín. Ṣé ẹ rí ọmọkùnrin yìí, ọjọ́ tó bá ti wẹ̀ fún yín lógun ayé yín bá ṣẹ. Ṣùgbọ́n ìyà kan wà tó wọn máa jẹ ní ọjọ́ tó bá parí oṣù tó kẹ́yìn ọdún. Nítorí ẹsẹ̀kẹsẹ̀ tí ó ń tọ̀hún bá ti wẹ̀ fún yín tán ní ọjọ́ tí àwẹ̀ náà bá pé ọjọ́ keje, ni àwọn èmèrè ọ̀run á ti bẹ̀rẹ̀ sí ní sunkún láti January. Ẹkún yìí á le títí títí débi pé wọ́n á sunkún láti January, February títí di December. Kí ló fa ẹkún tó ń sun yìí? Ọmọkùnrin tó bá bá yín wẹ̀ yìí tó ṣe ogun ayé yín ló ń pa wọ́n lẹ́kún, nítorí wọn ò tún rí orí kankan, wọn ò ní agbára lórí ayé yín mọ́. Ṣùgbọ́n tó bá wá di December, ọjọ́ tó kẹ́yìn December, kàkà kí ó ń tọ̀hún kó máa gbádùn ní December 31st, ìyá máa jẹ́ torí àwọn èmèrè ọ̀run á bẹ̀rẹ̀ sí ní nà. Wọ́n á nà onítọ̀hún, mi ìfẹ́ mọ bọ́ ṣe pọ̀ tó, wọ́n á nà onítọ̀hún ní ẹgbàá 50. Tí èmèrè márùn bá wá, 50 times 5 ló ń tọ̀hún máa jẹ́ níyà. Mi ìfẹ́ mọ bí àwọn èmèrè ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà máa nà ẹni tó bá dúró tì yín, tó bá wẹ̀ fún yín ní ẹgbàá 50. Kí èmèrè márùn bá visit wọn ní December, wọ́n á nà wọ́n ní 50 times 5. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wí.
Pastor, ṣé ọkùnrin yẹn ò ní kú?
Ah, Bíbélì mi sọ fún mi pé nípa ìfẹ́ tí olùgbàlà kì yóò ṣe nǹkan, àmọ́ kò síbi tí ẹgba tó bá pọ̀ jù lára ẹni ò lè lead sí, especially tí èmèrè márùn bá pè èèyàn ní visit 50 times 5, ẹgba yẹn á pọ̀. Ṣùgbọ́n tí ìyà bá pọ̀ lápọ̀jù, kò síbi tí ò lè lead sí. Kí Olúwa má fi ìyà jẹ ẹnìkankan wa.
You have a boyfriend right now?
I don't have a boyfriend.
Oh, lẹ́nu kankan tó tẹ̀ lọ bóyá tó ti gbà fún síta lórí kó bá
I don't have anybody. I don't have a boyfriend. Oh, I don't have a boyfriend. I'm in trouble.
Tí ẹ bá rẹ́ni ṣe nǹkan yìí fún yín, gbogbo ayé yín ò lè ṣẹ́.
No, Pastor, I'll do it. I'll do it. She's my sister and I can't. Mi lè fi àbúrò mi lẹ́kọ̀ọ́ máa jìyà. I'll do it for her.
Ìbádára kẹrò ìyà ìyá jẹ yín, ẹgbàá 50 pọ̀.
Mi lè máa wo kẹ́ràn kó dẹ̀ máa suffer bẹ́ẹ̀. This is too much for her. Ọmọ kékeré ara ẹ̀. Nígbà tí irú ọmọ kékeré báyìí bá ti da ètò ti ní adúrú ogun ńlá yìí, kí ni màmá kí lè màmá wò? I'll do it for her. I'll do it.
Oh, don't do it. I don't want to lose you.
I know, but I can't leave you like that.
Oh, I don't want to lose you. You can't do it.
I'll do it for you. Ike, I'll do it.
Oh, don't do it.
I'll do it for you.
Uncle Moyo, èèyàn Ọlọ́run nìyín, olùjọ mímọ́ wa náà lẹ̀ ń wà.
She's my sister.
Ṣé ẹ máa ṣe?
Baby, I'll do anything for you.
Ìbá dára kẹ́ ẹ ronú jinlẹ̀ dáadáa.
Mama, she.
Ẹ máa dúró.
Don't do it.
Oh, baby, don't cry. I love you.
Ẹ máa ṣe. Olúwa dúró tì yín. Olúwa dáwọ́lé yín.
Ó ṣe imú màníkà tí ògbóòrùn wá ṣe bí àṣé ojúlé là sílẹ̀ kedere ó má tiẹ̀ ríran rí àṣebí.
Yẹ́sà nìyẹn.
A ó máa ṣe ayé burú wọn lè ṣe ní ọ̀tán.
Ah, ẹ pẹ̀lẹ́, ṣàlàfíà ẹ pẹ̀lẹ́.
Wọ́n tún máa bá ní kẹ́dùn ayé àṣeni tó
Madam Engo.
Wọ́n wà nílé.
tún gbà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ sì kú ọ̀rọ̀ lé. Ẹ kọ́ rẹ̀ yẹn, ẹ sì kú àbẹ̀wò ojoojúmọ́. Elédùà mọ̀ dúró tẹ̀yìn náà. Ẹ wò ó, kò wá sí láyé yìí bẹ́ẹ̀ sì ń lẹ̀ kẹ́ pẹ́ láyé tó ọmọ yín ó kẹsàn gbogbo orí tẹ́ ẹ bá ṣe fẹ́yàn.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kẹ́ mọ̀ wo tí ó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe gbàdọ́dọ̀ ga pé ọ̀nà géètì mo gbàdọ́dọ̀ ga ni, àti màá jẹ́ géètì man, èmi ló yẹ kí n wà pòsíṣàn tẹ wà yìí, kí n mọ̀ bá wọn mójútó gbogbo rẹ̀ àti ilé ni o, Àtàwọn ọkùnrin àti àwọn màdámù ni o, kí gbogbo ẹ̀ mú bàbà jẹ́ náà sáà ní gbogbo rẹ̀. Ẹ kọ́ ọ̀rọ̀ èèyàn, ẹ pẹ̀lẹ́.
Sorry, má bínú ẹ. Mi ò lágbára àti rojọ́ púpọ̀ lọ́sàn-án, okay?
Ẹ dúró náà, ẹ ń bọ̀ láti hospital ni?
Rárá, mo ń ṣe nǹkan kan ni.
Ọkùnrin ń dì mọ́nú. Kí ló ṣe yín? Ẹ ń bọ̀ láti hospital. Kí lẹ lọ sí lọ́sibítù? Sẹ́yìn ṣe menstruation ni? Sẹ́yìn ṣe menstruation ni sà? Sẹ́yìn ṣe period ni? Sà? Bá táyé wà ní sí gẹ̀ẹ́tì mọ́. Tó bá jẹ́ pé mọ́níjà mo gbà débi iṣẹ́ yìí, ṣé gbogbo pọ́pátì sọ́wọ́ mi kọ́ ni ó wà tí wọ́n ní àmọ́ mọ́nítọ̀ rẹ o gẹ́gẹ́ bí mọ́níjà o? Nígbà tó yẹ pẹ́nu géètì mo gbà wá, mo lọ́pọlọ bí lọ́pọlọ wọn kúkú lè mọ̀.
Ó ga ọ, àṣé tí ẹ̀dá ò bá ti débi ayọ̀ ẹ̀, òfo ni gbogbo ìgbìyànjú ẹ̀. Ta ló máa sọ wípé pẹ̀lú gbogbo làálàá, kòókòó, jọ̀ọ́jọ̀ọ́ àti gbìyànjú mi, ẹ̀yin lọ́lọ́run máa padà lò fún mi láti ṣàtọ́nà mi. Ah, well, mo dúpẹ́ fọ́lọ́run. Mo mọ̀ pé gbogbo ẹ̀ ó yọ Ọlọ́run, ọpẹ́ náà ni màá máa dùn.
Dear, ọ̀rọ̀ náà ò yéèyàn. Ó kọjá àlàkáyà àwa ènìyàn. Tó bá sọ pé èmi mo yọ̀ sọ́rẹ̀ ni màmá fẹ́ àbúrò mi Ìkẹ́ Olúwa, máa jiyàn. Ṣùgbọ́n àṣeyọ̀wù lẹ́lẹ́dàá, a dẹ̀ gbọ́dọ̀ gba ètò ẹ̀ bó ṣe tó ni. Ìkẹ́ Olúwa, màá fẹ́ kó fi ọ̀dọ̀ ẹ̀ ń bí sílẹ̀. Mi ní fẹ́ kó mú nǹkan kan. Aṣọ ẹni o, gbogbo nǹkan tó níbí màá fẹ́ kó filẹ̀ ká kó jáde. Èmi náà máa kúrò lé ọ̀dọ̀ mi yẹn. Mo ti ṣètò ibì kan. In 2 weeks time, ó yẹ kí furniture be ready. Tó bá ti keep it tán, so we can both move in there. That is if it is okay by you.
Ademi, it's okay by me.
I love you.
I love you too.
Jẹ́ ká gbàdúrà. Father Lord, we bless thy holy name and we commit ourselves into thy hands today. Olúwa máa ṣọ́ wa, máa ṣọ́ wa, má jẹ́ kí ìrìn kí ó bu wá lọ́wọ́.
Àmín, àmín, àmín,
Olúwa, ìwọ ló mọ tó gbàlérò tó fi sọ wá di ọ̀rẹ́ ara wa. Olúwa, jẹ́ ká ṣọ̀rẹ́ ara wa kalẹ̀kalẹ̀ kí a lè yin orúkọ mímọ́ yín lógo.
àmín, àmín,
Jésù Kristi, Olúwa wa.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
I love you.
Madam. Based on our past experiences yín tí ẹ ṣàlàyé tí mo dẹ̀ rí, èmi ò bá wò wípé kí ẹ má máa ṣiṣẹ́ tó lágbára jù. Ṣó ti yé yín? Ẹni tó bá wà nínú ipò báyìí kò ní ṣiṣẹ́ tó lágbára jù, á jẹun lásìkò, ẹ máa need bed rest a lot. Ṣó ti yé yín? Ẹ dẹ̀ má máa ṣiṣẹ́ tó máa le. Ṣó ti yé yín? Yes. Bí mi ṣe ń wo yìí, èmi ò bá wò wípé kẹ́ bẹ̀rẹ̀ antenatal yín ní kíákíá.
Auntie, what? I don't get it, doctor.
I'm so sorry, my bad. Ó yẹ kí n ti ṣàlàyé fún yín. You're 2 weeks gone.
2 weeks gone.
Yeah, you're pregnant.
You mean, oh my goodness, I'm pregnant.
You're pregnant. I can understand, I can understand. Ṣẹ́rí lágbára ọlọ́wọ́ Ọlọ́run, ṣẹ́rí lè ó máa dúró. Ẹ̀hẹ́n. Back to what I was saying earlier. Ẹ má ṣiṣẹ́ tó lágbára jù, ẹ má jẹ fruits, a lot of fruits. Kẹ́ ní nice time. Ẹ má dín ní, ẹ má stress ara yín o. Ẹ má ṣiṣẹ́ tó le o, tó lè affect anything. Then antenatal yẹn náà, ẹ fi sọ́kàn kẹ́ tètè bẹ̀rẹ̀ ní kíákíá. Ṣó ti yé yín?
Ẹ ṣé gan ni. Thank you very much, doctor. I really appreciate it. I'm so happy. Thank you very much. All right, thank you. Have a nice day.
And you too. Bye.
Ẹ má bínú o. Ẹ kì í mojú. Ẹhẹ́, Ṣé ẹ̀yin ni àbúrò Àǹtí Zainab?
Bẹ́ẹ̀ni, àǹtí Ìkẹ́.
Yes.
Mo ṣàwọn pé ó dẹ̀ kí mo mojú yìí.
Èmi ni Ìkẹ́.
Ga ọ.
Ah, ẹ pẹ̀lẹ́. Ah, báwo wá ni, kí ló ṣe yín?
Tí ẹ dá báyìí, ó dá báyìí, ọ̀rọ̀ yín kan ló gbé mi débi.
Bí rọ́bà lọ títí fógún ọdún o, tí èké lọ fọ́gbọ̀n oṣù, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ á bá. Ó ṣe imú màníkà tí ògbóòrùn àṣebí. Àṣé ojú lè là sílẹ̀ kedere, ó má tiẹ̀ ríran rí àṣebí. A ó máa ṣe ayé burú wọn lè ṣe ní ọ̀tàn. Kó tún máa bá ní kẹ́dùn, ayé àṣeni tó tún gbà ní o. Ẹ̀rọjú ayé o, abẹ́ orí. Ṣe rí ṣẹ̀kẹ̀rẹ̀ tó fẹ́ gbà yìí ló.
Bẹ́ẹ̀ni ẹ ṣe help mi tó gbé mi kúrò ń bẹ̀ yẹn. Bí mo ṣe dèrò hospital nìyẹn o. A dẹ̀ pé màmí àpàlájà ṣàlàyé fún wọn. Wọ́n tara, wọ́n pariwo, wọ́n ṣe gbọ̀ngàn tó yẹ ká bí amọ́ ṣe. Àmọ́ àwọn èèyàn náà ló padà sọ fún wọn wípé kó má take step kankan báyìí, nítorí pé tó bá take any step, ọkùnrin ò lè máa gbèrò àti pa ẹ̀mí náà. Ẹ wo, mi ò lè parọ́ fún yín, gbogbo àwọn ọkọ yín tó kù pátápátá, ọwọ́ Uncle Moyọ̀ ló ti wá. Gbogbo nǹkan tẹ pass through, Uncle Moyọ̀ ni o.
Oyún ti báyé mi jẹ́.
Madam, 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 calm down. Madam, madam, calm down. Ẹ wò, ṣé ní gbogbo nǹkan tó ń sọ, gbogbo reaction, ẹ ní sùúrù, ẹ calm down, madam. Ẹ máa ní sùúrù gidi gan ni o. Yes, because tó bá kó èèyàn bíi 100 jọ, 99.9 èèyàn ló máa wùwà bẹ́ẹ̀ ṣe fẹ́ wùwà ẹ̀sìn. Mo dẹ̀ sure pé ìbínú tẹ̀ ń gbé lọ yìí, tẹ́ bá lọ gbé débẹ̀, tẹ́ bá wá ṣèṣì pa ènìyàn ńkọ́, ìjọba ò ní take it easy pẹ̀lú yín, wọ́n máa nípa ìpààyàn ni. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí òfin ìjọba kó ṣèdájọ́ bó ti tó àbó ṣe yẹ. Ẹ má take laws into your hand. Ẹ dẹ̀ rántí condition tẹ́ wà, ẹ rántí ipò tẹ́ wà.
Ayé mi ti bàjẹ́.
Madam, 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 ẹ má kí ẹ jọ̀ọ́.
Àṣé ni mo tẹ́ni tí ká, mo tẹ́ni tí ká, mo yọ sí pa mí.
No, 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 ẹ ní sùúrù, please. Mo understand, ẹ wọ àǹtí, ẹ madam, madam, ẹ calm down.
Mo yọ sí pa mí. Mo yọ sí pa mí.
Ẹ rántí situation tẹ́ wà o.
Mo yọ ló pa bọ́sì. Mo yọ ló pa bọ́sì. Mo yọ ló lóyún. Ayé mi ti bàjẹ́. Mo tẹ́ni sí ká, ayé mi ti bàjẹ́. Mo yọ ló lóyún.
Ẹ calm down. Ṣé ìwà òkè tí báwo lára yín? Ẹ ní sùúrù, mo mọ̀ kó dùn ún, ẹ ní sùúrù. Ẹ calm down, ṣe gbọ́.
You calm down. You calm down.
Tèmi jẹ́ ó bẹ́lẹ́dùwà sọ̀rọ̀ káyé má da wàhálà sí mi lágbádá.
Ẹ ní sùúrù, gbogbo máa wà òkè, ẹ kò ní sùúrù, ẹ má ṣe ra yín léṣe.
Dúpẹ́ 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 dúpẹ́
Ẹ káàsán.
Ẹ káàsán, good afternoon, sir.
Good afternoon. Please, how may I help you guys?
Jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Mr. Moyo Adébárè?
Yes. Moyosore Adébáyọ̀.
Okay, I'm Kolade Oyewande from State CID.
And I'm Dear Kola Onolaja from the State CID. You are under arrest.
Arrest? For what? What are you arresting me for? Why are you arresting me?
Young man, máa fẹ́ jẹ́ kẹ́ ní sùúrù ni o. Àwọn ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni wá. Anything tẹ́ bá fẹ́ sọ́n bíbá, ẹ jẹ́ ká dé station, tẹ́ bá débẹ̀ ẹ máa sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ.
Oh, no, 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 no. Kò lè work bẹ́ẹ̀ yẹn. Yàtọ̀ sí identity card tẹ́yìn méjèèjì fi hàn mí. Kò sí nǹkan tó ṣàlàyé lóòótọ́ lóòótọ́ pọ́lọ́pàá ní now. Okay, warrant of arrest yín kọ́. Tẹ́ bá mú mi lọ.
Sorry, young man, we are not here for search.
Mr. Moyo, sorry, right?
Yes, sir. Yes.
Ó dà pé bá ṣe ń respect yín, ẹ fẹ́ respect ara yín àbí?
Ẹ má sọ orúkọ tẹ́ sọ ẹ respect me now. Tẹ́ bá respect mi lábẹ́ òfin, ẹ mọ̀ pé mi náà ní right tèmi. Ẹ má sọ nǹkan tí mo ṣe, ẹ má jẹ́ kí n pe lọ́ọ̀yà mi, ẹ má ṣàlàyé. Ah, ẹ̀yin àwọn ṣerun wọn kólókòló ń sìn, wọ́n jọ yahoo boy. Ẹ̀yin náà ní ẹni beard bí Osama bin Laden, ẹ jọ yahoo boy. Ayé tí ẹ bá sí Nàìjíríà, àwọn èèyàn káàkiri kí wọ́n tẹ̀lé yín ká nínú ilé mi ká kidnap mi lè lọ, mi lè lọ.
No problem. Ẹ fẹ́ kí n fi ìbọn fọ́ ẹsẹ̀ yín kẹ́ tó cooperate pẹ̀lú wa. Is that what you want?
No sir, ẹ dẹnu bọ ẹ kọlẹ̀ sir. Nǹkan tí mo fẹ́ kọ́ ẹ, but ẹ mọ̀, ẹ ṣàlàyé fún mi.
Tí ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ kí n fi ìbọn fọ́ ẹsẹ̀ yín, Ẹ cooperate pẹ̀lú wa quietly, kẹ́ move kúrò níbí báyìí.
Ẹ jọ̀ọ́, ó dá, ẹ jọ̀ọ́, ṣé mo pé Evans wà mí mọ̀ bóyá ọlọ́pàá ní lóòótọ́, ẹ ṣàánú mi.
Ṣé ti gbọ́?
Young man, you have the right to remain silent because anything you say or do here will be used against you in the court of law. Now move.
Exactly. Exactly.
So move.
Ẹ jọ̀ọ́.
Move!
I respect ara yín.
Ó dà, mo fẹ́.
Sorry, young man, a ò lè fìyà jẹ tàbí ká sọ pé àánú ẹ̀ ń bí báyìí. But nevertheless, court wọn ló máa decide nǹkan tá a máa ṣe fún ẹ. But gbogbo nǹkan tó ti bá wa sọ tẹ́lẹ̀, máa wish pé kó lè ṣàlàyé gbogbo ẹ̀ fún madam.
Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, èmi ni mo ń ṣe, èmi náà mo tún ń gbà ẹ́ látijọ́ yìí. Èmi ni mo pa Akeem, Lámídé àti Bọ̀sún nítorí mi kì í lè stand kí n rí ẹ pẹ̀lú ọkùnrin mi. Lórí ọ̀rọ̀ yẹn náà ni mo ṣe pa ìyàwó ilé mi àtàbúrò ìyàwó mi láì mọ̀ pé kò kú. I've loved you all my life since you were a little kid. Àtìgbà yẹn mo ti nífẹ̀ẹ́. Gbogbo bí mo ṣe wá ṣàlàyé, fara mi ṣàlàyé, fojú ṣàlàyé, kò lè love mi padà. Each time tí mo bá ti ń fẹ́ fi wọ́n ẹ́ pé mo love ẹ ló máa ń introduce ọkùnrin mi sí mi. Ìgbà táwọn parent ẹ ṣaláìsí, àwọn nǹkan tí mo máa lọ mú wá fún ẹ yẹn, ìmí mo máa ń jí wọn ní. Gbogbo àwọn gbèsè tó wá jẹ yẹn, mo máa ń fagídí lọ sán. Ìgbà tá a wà ní kékeré, ọ̀pọ̀lọpọ̀ gbà tí wọ́n máa ń sá pàǹtí ẹ tó kì í rí, èmi ni mo máa ń ká mọ́. Mo kàn máa ń fẹ́ gbóòórùn ẹ ní.
Oh, Jesus, you've killed me.
No, mi fẹ́ ọ̀tẹ̀, ṣùgbọ́n gbogbo bá tí bá ti rí pòǹbọ́kùnrin mi sọ̀rọ̀, mo máa ń ya wèrè, orí mi máa ń gbóná, ara mi máa ń gbọ̀n. Because mi ò lè ever love obìnrin kankan ju wọ́n lọ.
Moyo, you don't love me.
I do love you.
This is not love. This is obsession.
Yes, I am obsessed with you, but I love you too much.
You don't love me.
I do love you.
But you never told me.
Àwọn ló dúró kò understand, mo máa ń fara mi sọ fún ẹ.
How am I supposed to understand? Tell me, how am I supposed to understand?
Fara sọ fún ẹ, ò understand mi.
My God.
Mo fojú mi sọ fún ẹ.
Ah.
I am obsessed with you truly, but you cannot tell me this is not love.
You killed my husband. Moyo, you don't love me.
You don't say I do not love you.
You don't say it again. Moyo, you don't love me.
I love you.
You are obsessed about me.
I love you. You don't say I do not love you.
You don't love me.
Because I love you.
You're obsessed. You just You are just lost it.
Hey, no, I love you.
You with me, Moyo. Moyo, Moyo, don't kill yourself, Moyo. Why are you doing this?
Madam, just hold on, please. Hold on.
You don't love.
Àjàngóró, àjàngóró, àjàngóró. Mariwo, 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 mariwo. Màrìwò kì í wojú ẹnì kankan àfi Ẹlẹ́dùmarè. Láàrin ìgbàgbọ́ ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Ayé ẹ má já mi lọ́rẹ́. Pàṣán ayé má má fi nà mí o, màrìwò. Àti dání kìnìún kò ṣẹ̀yìn Olódùmarè. Àti wáyé mi kò má ṣẹ̀yìn adẹ́dá mẹ́dá. Ẹni tí ò mọ̀ gbà tọ́lọ́run dá mi kó má má bà tèmi jẹ́. Mo bẹ́lẹ́dùwà sọ̀rọ̀ káyé má dá wàhálà sí mi lágbádá. Dúpẹ́ dúpẹ́ o, dúpẹ́ dúpẹ́ tó mi lókè. Dùgbẹ̀dùgbẹ̀ kó má má já lómi lórí Ọ̀gá ò láṣọ tiẹ̀, aṣọ aláṣọ lọ̀gá